Tó jẹun kó jọmọ lẹ́yìn òun.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kì í ṣe bí irú ilé.
Ṣebí kẹta lẹ̀ kẹ́ ẹ gbowó.
Ẹ gbọ́ tó ní omi ò lè sọ pé ìyá tó jẹ mi kò jọmọ lẹ́yìn mi kó torí ṣètò mi láì. Ó nítorí ara wájú la máa fi ṣàwòkọ́ṣe.
Kò sí wàhálà.
Ọwọ́ aláwọ̀ tó ń bọ̀ lẹ́yìn tá ń wọ àwọn náà láwòkọ́ṣe. Bàbá lókè bá mi ṣàánú wọn.
Bẹ́ẹ̀ ni, òun ló sọ bẹ́ẹ̀, Òṣùpá ló sọ bẹ́ẹ̀, bọ̀dẹ̀ bá worúkọ tèmi, DJ Babjé lèmi jẹ́.
DJ Babs náà àmì ni.
Bẹ́ẹ̀ tá à ń sọ lẹ́nu ló fi sọ bẹ́ẹ̀.
Èdè tá a sọ yẹn, èmi ò gbọ́.
Ẹ gbọ́ngbà tó sọ.
Mi ò gbọ́ ńgbà tó sọ, bí a kó wá sọ sí mi létí fúnra rẹ̀. Ibẹ̀ ni màá ti- Bàbá.
DJ Babjé. Ẹ gbọ́ nígbà tó sọ.
Mi ì gbọ́ o.
Ẹ sọ àgbà yín mọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ rí i pé máa padà gbọ́ tipátipá.
Mi ò gbọ́.
Ẹ tẹ́ ẹ bá dẹ̀ ti gbọ́, ṣé ń gbọ́ mi?
Mo gbọ́.
Kápẹ́ ẹ gbọ́. Òun náà lè gbọ́, àwa tá a gbọ́ àti sọ fún yín.
Sóṣùpá lórúkọ tiyín.
Àdínì ẹ̀ẹ́dẹ̀kùn súpà àdínì wọ́n máa ń jọ ẹ̀nì ẹ̀mọ́ra.
Wa Alájì tó wà ńbẹ̀, Alájì Òṣùpá.
Àdínì.
Àdínì Òṣùpá wo?
Àdínì ọ̀rẹ́ Òṣùpá, kí àgbẹ̀ Òṣùpá àdínì.
Ó dà.
Ó máa ń lọ
Ó máa ń lọ together. Ẹni tẹ́ ló kọrin yẹn, kí lorúkọ tiẹ̀?
Sóṣùpá.
Dr.
Òṣùpá.
Òṣùpá ni.
Èmi àdínì.
Ẹ̀yin àdínì, orúkọ yẹn ò rà.
Àtúnjọ pàdé Mọ́kà.
Mo mọ̀.
Àjọ jẹ àdúgbò kan bẹ Mọ́kà tí ń jẹ́ Saudi Èkó, ibẹ̀ láti máa ń jàmọ̀lá.
Lẹ́tí máa ń jàmàlà.
Tá a bá lọ sí Mọ́kà.
Òun máa tó ṣe record fún yín gbà tẹ́jọ́ jàmàlà.
So ẹ jẹ́ kí àwọn ará ilé kákú gbàgbé kábẹ́rẹ́ ètò.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, a kí gbogbo ẹ̀yin alá
tíjẹ, kí ló lọ sí?
Ṣé àwọn aláràfà ni ká máa kí báyìí ni?
Ẹ tó sún díẹ̀ sí.
Àbí ká máa kí àwọn.
Kẹwàá wọ́ máìkì yẹn kó.
Ṣé kí a kí àwọn aláràfà wa?
Bẹ́ẹ̀ ṣe ló yẹn dáa, bẹ́ẹ̀ ṣe ló yẹn dáa pé àwọn torí sílẹ̀ tó sọ pé ẹ tún lọ Mọ́kà lọ́la kò sí tẹ́ fi parọ́.
Irọ́, èmi ò àwa ti lọ àti dé, a lọ ní December, dandan kọ́ ni ká lọ ilé yìí.
Bẹ́ẹ̀.
December ò tí ì dé.
December tó kọjá a lọ.
DJ Babjé.
Ah.
December
Ẹ rí mi nígbà tí èmi ni mo ṣe fídíò tí mo ní má sunkún lẹ́yìn mi o, torí ti fẹ́ sunkún nìyẹn.
Ṣé o ṣe ilẹ̀ ṣe fídíò?
Èmi mo ṣe Lamborghini, pàdí mi ní Lamborghini yẹn.
Ṣe fídíò
Ìmúra ni wọ́n lọ.
Ewu múra mo lọ, ewu kò dandan kọ́ dẹ̀ ní kí n lọ gun àràfà, bó bá di next year máa lọ gùn.
Torí ẹ̀ ni wọ́n ṣe ṣe yín, ìmúra ni wọ́n lọ.
Wọ́n ní dandan kọ́ ni káwọn kọ́ra.
Irọ́ dára nìkan ni mi ò sẹ́rí, mi ò fẹ́ lọ sọ̀kò àṣetánì lọ́tẹ̀ yìí. Mo ready.
Àṣetánì kan ti múra lẹ̀.
Torí mo èmi mi wà yìí, òkú next year mo ready, torí òkú tó máa kó dé Amẹ́ríkà.
Ó bá pọ̀ gan.
Amẹ́ríkà bò ó.
Àmì dé Mọ́kà, dé Mọ́kà.
Ẹ dè Mọ́kà rè. Ẹ mọ tẹ́sí. Ẹ mọ fàṣàlátù ránṣẹ́.
Mo fi ránṣẹ́ náà ni o.
Ẹ má wulẹ̀ lọ.
Ẹ jẹ́ ń lọ next year, torí èmi fẹ́ lọ pẹ̀lú Next year lèmi fẹ́ lọ.
Ẹ ti jẹ́wọ́. Ó fẹ́ lọ last year.
Ẹ next year ni mo fẹ́ lọ.
Wọ́n sì gbé wọnú ara wọn ni. Ìmúra ni wọ́n lọ ní December.
Ní December tó kọjá, múra mo lọ.
Ṣé ilẹ̀ ṣe ó pọ̀ pa ó pọ̀ pa?
Pàdí mi ló ṣe, pàdí mi.
Ló ṣe.
Pàdé ẹ ta ló ṣe òfin Lamborghini tuntun ṣáṣá?
Ṣàṣà.
Pàdé yìí náà ni.
Èèyàn aláàjì náà ni.
Èèyàn yín náà ni.
Ẹnìkan ní Ẹnìkan ní irú owó Dangote.
Owó Dangote ló ń fẹ́.
Máa rò pé ṣé Mọ́kà ní Dangote ti gbowó tiẹ̀. Tó ẹ̀yin ará lé, TJ of Ghana, ẹ kí àwọn ará ní ká tó padà sọ́dọ̀ DJ Babjé.
Bẹ́ẹ̀ ni aláàjì, a kí gbogbo ara lé pé a káàbọ̀ sí orí ètò wa àti.
Ẹ síbẹ̀síbẹ̀ náà ẹ kìíní ẹ ṣe wà báyìí.
A tún dé bí a ṣe ń dé o.
Ok, ó yá, ó ti wà ok, ó ti wà ok, ó ti wà ok.
A tún dé bá a ṣe ń dé o. Ẹ̀yin náà ni a máa bá àwa náà lè máa rí o. Èmi ọmọ yín, olólùfẹ́ yín TJ of Ghana náà, mú kí wa pé a tún káàbọ̀ sí orí ètò wa o.
Tó DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ rẹ o, ọ̀yá, ẹ kí àwọn ará ilé kan lè mọ̀ pé.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ́sọ̀, gbogbo àwọn èèyàn alálàáfíà, gbogbo àwọn èèyàn alálùbáríkà, gbogbo àwọn ìyá ìyá, gbogbo àwọn bàbá bàbá, gbogbo àwọn ẹ̀gbọ́n, àǹtí, bùọ̀dá, a kí gbogbo yín wípé ǹjẹ́ àárọ̀ ni ẹ máa káàárọ̀, ǹjọ́ sàn mà ni ẹ máa káàsán.
àwọn èèyàn mẹ́sàn-án tó ní mo fẹ́
Bó wá jáṣà lẹ́ni àwa gan ready, ilẹ̀ gan ti fẹ́ ṣú ń bí. Inú mi máa ń dùn tílẹ̀ bá ti fẹ́ ṣú. Nígbà tí ń rọ́wọ́ yẹn tó ti ń lọ bí aago 4 sáago 5, ọkàn balẹ̀, ilé tó lọ.
Tó bá ti ń dago.
Tó bá ti sọ̀kọ́ ọ ní gbé ọwọ́ yẹn lọ bí ọwọ́ aago 4.
Láàrin 5 sí 6 báyìí.
Àwọn ilé tó lọ, wọ́n máa ń fàṣẹ, àmọ́ ọwọ́ àárọ̀ yẹn máa ń slow. Àwọn áńgẹ́lì tọ́lọ̀ fi ránṣẹ́ sí, tọ́lọ̀ fi ń ṣiṣẹ́ nígbà yẹn, Ó slow díẹ̀, ó slow díẹ̀.
Ó máa ń slow díẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé àwa la ju làwa la sọ fún yín wípé à ń lọ, pé ilẹ̀ ti ṣú o, a fẹ́ la sùn. Àwa náà la tún wá jí.
Ta tún sọ fún yín pé a tún ti dé.
Pé a ti dé o, ẹ káàárọ̀ o, ní gbogbo ibikíbi tẹ̀ tí ń gbọ́ wa. Àwọn sáwọn wọn ní Amẹ́ríkà ò kì í pẹ́ jíṣẹ́, lóòótọ́ ni?
Ah, Ọmọ pẹ́ jí o, èyí parọ́ fún yín, òun kàn ó kàn kọ́ kó ni kó ní lè bá a dùn.
Ẹ bá ń wo bóyá lọ́lé màmá, bí lọ́lé màmá ti wà lórí ètò.
Ṣé lọ́lí màmá?
Ẹ bá ń wo.
Ẹ̀yin tí ẹ ṣe ni pé Ẹ jẹ́ ń sọ̀rọ̀, ẹ jẹ́ ẹdún kí bó ṣe ń rán yín sí mi ni, àní ẹ jẹ́ máa sọ̀rọ̀.
Ẹ bá ń wo Aláàjì. Ọ̀dà, ẹ sọ̀rọ̀.
Ṣé ẹ rí lọ́lí màmá, nígbà tí ẹ̀gbọ́n àgbà Ẹ̀gbọ́n àdúgbò, nígbà tí wọ́n fẹ́ gbọ́ wọn jò ní, kí ni ẹ sọ?
Ẹlẹ́gbọ̀n àgbà, ẹ̀gbọ́n àdúgbò.
Wọ́n rí i pé ìyá ẹgbẹ́ wa ni lọ́lí màmá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá rí i pé gẹ́gẹ́ bí ìyá ẹgbẹ́, àwọn máa yọ̀ sí wọn lọ́rùn. Wọ́n ní lọ́lí màmá, a fẹ́ gbóhùn yín. Kí màmá sì ṣe?
Màmá pè.
Màmá pè wọ́n, wọ́n wọlé.
Màmá rí i pé abiyamọ kì í gbẹ́kun ọmọ ẹ̀
kó má ta sí wèrè.
Now, tó bá jẹ́ pé matron wa tí lọ́lí màmá bá ń gbọ́ wa lọ́wọ́, èmi mọ̀ pé ká pé wọ́n ń gbọ́ rédíò lọ́wọ́, wọ́n máa fún yín signal láìpẹ́.
Àwa mọ̀ pé wọ́n ń gbọ́.
Tẹ́ fi mọ̀ pé Tẹ́ fi mọ̀ pé wọ́n ń
Busy ni.
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé Qdot ní Amẹ́ríkà ò kì í pẹ́ jí.
gbọ́ lọ́wọ́. Ah, lọ́lí màmá ti jà, àwọn tí wọ́n ń jí ti pẹ́, ẹ fẹ́ bí wọ́n pé.
Bẹ́ẹ̀ bí wọ́n pé ṣé wọn ò pẹ́ jí lẹ́nu, ṣé òtútù ò pọ̀ jù, ṣé òòrùn bó bá dẹ̀ tó rùn náà Kí ni mo ṣe?
Ẹ wò, ẹ ti kó bára yín. Mr Moses, Mr Moses D1 láti France.
Láti France.
Wọ́n ní kí n sọ fún yín pé àwọn ò ní fẹ́ kẹ́ ẹ wọ náà ṣíjú àwọn ní ẹ̀kọ́ yìí.
Ṣé bọ́ ikọ́ síbẹ̀ nìyẹn?
Wọ́n nígbà wo lẹ lọ Wọ́n nígbà wo lẹ lọ Mẹ́ka?
Iná póríṣiríṣi.
Wọ́n ní ha DJ bá láti France.
Wọ́n lọ tàwáàfù ni.
Láti France lọ sí.
Wọ́n nígbà wo DJ bá fi lọ Mẹ́ka? Wọ́n lọ dáná o.
Mo lọ iftar, mo lọ jẹ iftar, mo lọ jẹ iftar, mo lọ jẹ iftar.
Ẹ tí ẹ máa gbé kan.
Mo lọ jẹ iftar lọ́wọ́ ni.
Mr Moses D1, Mr Moses D1 láti France, wọ́n ní ha, wọ́n ní jọ́tà ti délé ayé, wọ́n ní àwọn ò tí ì rí ẹni tí ń parọ́ tó yé rí.
Alájí, wọn ò fi yẹn kún.
Wọ́n fi yẹn kọ́nà kí n mọ̀ parọ́. Èmi mọ̀ kàn ẹ̀, àwọn ti sọ pé ẹ lọ Mọ́kà, èmi wá rò pé kí n help wọn.
Mo like n tó sọ, wọ́n ní mi ò lọ Mọ́kà, mo ṣáà lọ Mẹ̀dínà.
Bẹ́ẹ̀.
Ah, ah, ọmọ pé kẹ́ ẹ tó lọ fàtàlà tó ránṣẹ́, ẹ máa gbọ́, ẹ rí, ẹ mọ̀ pé tẹ́ bá ti dé Mọ̀dínà, ẹ máa gbọ́, ẹ jẹ́ fún yín lápẹ̀rẹ̀.
Mo Mo ń gbọ́ yín.
Ọ̀nà méjì ni. Tẹ́ bá lọ sí Saudi, ìsídà kẹ́ ẹ wọlé, kẹ́ ẹ dé sí Jeddah. Jeddah yìí ló wà lẹ́gbẹ̀ẹ́ Mẹ́kà. Tàbí kẹ́ ẹ dé sí Mọ̀dínà. Ṣùgbọ́n ẹ bá dé Mọ́kà tí ò bá dé Mọ̀dínà, kò iṣẹ́ Gbogbo tó lọ ṣe òdo lọ́gbà.
Kò tí ì pè.
Bẹ́ẹ̀ bá dẹ̀ dé Mọ̀dínà, torí pé Mọ́kà yẹn, ibẹ̀ ni Kaaba tó ti máa ń tà wá fún máa ń yípo, ibẹ̀ ló wà. Mọ̀dínà ni ànábì wà. So tẹ́ ẹ bá òótọ́ ni kí n
Òótọ́ ni. Òótọ́ ni, wọ́n sọ fún mi, mi ò gbọ́ ni. Ẹ̀rọ pé tàwáàfù táwọn sọ yẹn, pléènì ló gbé mi tàwáàfù mi ìfẹsẹ̀ tàwáàfù pléènì àti mo wọ́n fẹ́ kí n fẹsẹ̀ rìn.
So àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ mọ̀ pàmì tilẹ̀ yẹ, ẹ tún ti gbé wọ lẹ́fù tí Mọ́kà.
So Russia tiẹ̀ lè yí wọ́n tiẹ̀ tí wọ́n ṣe gbà kí n wọ Mọ́kà ni wọ́n ti ní máa talẹ̀ mọ́,
Kọ́ wá lọ
máa talẹ̀ mọ́ ibi tí.
Ọ̀rọ̀ yìí ti yé mi.
Ta Kaaba.
Ní nǹkan bí ọ̀sẹ̀ kan sẹ́yìn, ẹ mọkùnrin tán pè ní Gumi ní Nàìjíríà.
Ẹ Gumi. Nàìjíríà,
Báwọn wọ́n máa ń pè ní alákatakítí ẹ̀sìn. Ṣùgbọ́n lójú ara ẹ̀, òun lòun jàfẹ́sìn. Wọ́n fún ní visa gẹ́gẹ́ bí ìkan lára àwọn alálàájì ọdún yìí. Ó kúrò ní Àbújá láyọ̀ àtàlàfíà pẹ̀lú gbogbo àwọn tí National Hajj Commission, àwọn tí wọ́n rán lọ fún Hajj tọdún yìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé Gumi, nínú ètò táwọn ará Saudi ṣe pé àwọn ò fẹ́ tí yóò wá dà nǹkan rú, gbogbo wọn land sí Mọ̀dínà. Mọ̀dínà làwọn bá wọlé ládùúgbò tẹ́yìn fi parọ́ fún wa yẹn.
Mi ì parọ́. Àlàyé.
Ibẹ̀ làwọn bá wọlé, but wọ́n jẹ́ kí gbogbo èèyàn wọlé náà, bá ní Gumi ò ní wọlé. Ǹjẹ́ àmì pé eré ni àwàdà ni? Wọ́n deport Gumi padà láti Mọ̀dínà. Wọ́n níjọba Saudi ò fún ní àǹfààní láti wá ṣiṣẹ́ Hajj lọ́dún yìí. Ǹjẹ́ kí ló ṣe? Wọ́n ní ká lọ bí léèrè lé.
Kán lọ bí Nàìjíríà.
Pé ẹ wá wò pé ládùúrú yẹn bíi 1,000 tó dé, kán wá mú èèyàn kan pé kò ní wọlé. Ṣé ẹ mọ̀ pé ó ní bó ti jẹ́?
Ó ní bó ti jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé ó ní bó ti jẹ́?
Ẹ n tó ṣẹlẹ̀ ni pé àárín yẹn, ọ̀rọ̀ Gúnmi ọ̀rọ̀ Gúnmi ti dọ̀hùn.
Màá rí páwọn ọ̀rẹ́
Ó ti dán ni. Wọ́n ti
Kó nǹkan tó dọ̀hùn.
Kó nǹkan tó dọ̀hùn.
Wọ́n ti ríṣẹ́ ọwọ́ rẹ̀.
Ẹ wá dákun, irú tó ṣe Gúnmi, Ọlọ́run nìyí ó ṣe yín o.
Kò lè ṣerú àwa yìí, Alájì.
Ẹ máa rí pé
Alájì, kò lè ṣerú àwa yìí.
Ẹ máa rí pàdé ìbá sọ pé àwọn lọ tà wá pé plane làwọn ń lò.
Wọ́n fi ń tà wá fún.
Wọ́n fẹ́ survey.
Mo
Ibi tí ẹ fẹ́ mọ ibi tí mọ́sálásí àná dìde, kẹ́ ẹ mọ́ bá ara mọ́ ilẹ̀.
Lo plane láti
Mo la ṣe fi plane la fi wọ́n.
Wọ́n síwájú.
Àmọ́ Wọ́n ti jẹ́ kí n mọ̀ wípé kò ṣeé ta, ilẹ̀ bàbá wa ń dé ni. So n tó máa ṣẹlẹ̀ ni wípé wọ́n ti wá fún mi láwọn ibi inú inú desert kan.
Ẹ wò díje bàbá.
Ẹ ní sùúrù.
Irọ́ yìí ti tó.
Alájẹ ní sùúrù.
Irọ́ yìí ti tó.
Alájẹ jẹ́ sọ́tọ̀ o. Alájẹ ilẹ̀ bẹ̀rẹ̀ o. Alájẹ ilẹ̀ bẹ̀rẹ̀ jẹ́ sọ́tọ̀ mi tọ́ o.
Ẹ bẹ̀ sọ.
Ibi ilẹ̀ orí yẹ̀pẹ̀ níbi Bẹ́ẹ̀ ni, Sahara yẹn.
Ilẹ̀ orí omi. Ṣé Sahara Reporter?
Àwọn ọlọ́pọ̀ ńbẹ̀. Sahara Reporter kọ́ jẹ́wọ́ pé àwọn tiwọn èèyàn tẹ́ gbọ́dọ̀ dé mẹ́ẹ̀ kí ọ̀ tó débẹ̀ yẹn wàhálà ni. Àwọn ibi tílẹ̀ wà nìyẹn bọ̀ mo mọ̀ pé àwọn èèyàn wa, ẹ má wọrí, ẹ má máa gẹ̀ẹ́sì kọjá ńbẹ̀ ni ẹ ní kọ́lé bẹ̀.
Irú atẹ́gùn ọwọ́ bẹ̀ yẹn.
A kí gbogbo yín wípé ẹ kú lélẹ̀kan sí i lágbára Elédùmarè, ẹ̀rín ayọ̀ la máa máa rí.
Àmín o.
Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo mímọ̀ sí DJ Babjé àti dé. Ẹjẹ́ àjọṣe tèní kó tún kí gbọ́ngbọ́n tún kàn sí Alájì ẹnì tó ń lẹ̀.
Tó, ẹ jẹ́ ká sáré fi ẹsẹ̀ kan ká lọ polówó ọjà bí Ká polówó ọjà.
Ẹsẹ̀ kan náà ni. Ọlọ́mọdé gbẹ̀sẹ̀ kan yìí lọ́wọ́.
Ẹsẹ̀ kan náà ni. Ẹ jẹ́ ká sáré polówó ọjà bíi méjì kan kó tó di pé bóyá máa tẹ̀síwájú. Iléeṣẹ́ OEA tá a sọ fún yín pé orílẹ̀-èdè France, no sorry, Spain àti England, ibẹ̀ lọ́fíìsì wọn wà. Head office wọn dẹ̀ wà ní Ìjẹ̀bú Òde ní Nàìjíríà, but gbogbo àwọn tó ra product wọn, wọ́n máa fi ránṣẹ́ anywhere tẹ́ bá wà ní gbogbo àgbáyé. Ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n, ẹ complain nǹkan tó bá ṣe yín, wọ́n á dẹ̀ fi ránṣẹ́ fún yín. Ẹ já gbọ́ polówó wọn ká tó tẹ̀síwájú.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Chapman Bitters lógbòde, òun láyé ń mú. Jẹ̀díjẹ̀dí ẹ̀yìn dídùn ó sì mọ́, kò lọ́tí nínú rárá. Chapman gbòde, ó dára fákọ̀ àtàbọ̀ gbẹlura. Chapman Bitters.
Sapma Bitters ó wọ̀lúdé, ó mìlú tìtìtì. Ìwúlò rẹ̀ kọjá àfẹnuròyìn. Ó wúlò fún tọkùnrin tóbìnrin, inú tó ń kùn, inú tó ń kùn, nǹkan obìnrin tó ń ṣe ségesège, ẹ̀yìn rírò sí mọ́. Tó o bá ti ń gbé Sapma Bitters lura, by popular demand, ó ti gbàgbóró kan. Ẹ máa bẹ̀rẹ̀ fún Sapma Bitters. Ó ti wà káàkiri gbogbo ilé ìtajà ògùn òyìnbó tó bá ń ta quality ládùúgbò yín. Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Kẹ́ ẹ máa lọ kó kẹ̀tíkẹ̀tí ní nọ́mbà 55 and 56, orí yanrìn, Èbúté Èrò Market, Lagos Island, tàbí kẹ́ ẹ máa pè sórí 08029121445. Ẹ má gbàgbé o, Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Ibẹ̀lẹ̀ ti máa kó ní Èbúté Èrò. Olúwa ló lọ pẹ́ Trado Medical Center, Bàbá Flusher ló ń gbé jáde. Sapma Bitters.
Chapman gbòde, ó dára fákọ̀ àtàbọ̀ gbẹlura.
So DJ Babji, Àti kí ẹ̀yin, ẹ̀yin náà dẹ̀ ti kí àwọn aráalé.
Bàbá. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bíi tí ọkàn sún kan báyìí, ọkùnrin kan challenge wa lánàá.
Kí ló Kí ló la ṣe?
Mi ní parọ́ fún yín. Èmi tiẹ̀ fẹ́ Ẹ mo fẹ́ sùn ní alẹ́ àná ni.
Ọkọ̀ tàwa láyà nìyẹn o.
Ní ẹ̀gbọ́n yẹn wá ń ṣàlàyé pé kí n dákun, wọ́n ní àwọn máa ń gbádùn program wa. Wọ́n ní every time tá a bá ti bẹ̀rẹ̀ báyìí, wọ́n ní Switzerland, ibẹ̀ làwọn ti máa ń gbọ́ wa ní Europe. Màá ṣàlàyé, mo ní wọ́n ti ẹ̀ ń gbọ́ káàkiri gbogbo àgbáyé. Ní Switzerland náà, mo ní a ní mọ̀mọ́ kan bẹ̀, Mrs Bukola láti Switzerland, ìkan lára àwọn fans wa náà wà ń bẹ̀. Wọ́n ní bọ̀ kínní kan la máa ń ṣe tó máa ń dùn àwọn.
Kí nìyẹn?
Wọ́n nítorí pé àwa náà la sọ pé tá a bá rí ẹni tí a bá tí ó bá tá a bá ṣẹ̀, kó sọ fún wa. Wọ́n ní nǹkan tá a ṣe ni pé inú àwọn ò kì í dùn bá a ṣe máa ń kí gbogbo àwọn fans wa tá a bá ti bẹ̀rẹ̀ ètò. DJ Babji.
Inú àwọn ò kì í dùn.
Àwọn ò kì í dùn.
Tá a bá bí a ṣe máa ń kí gbogbo àwọn fans wa tá a bá ti bẹ̀rẹ̀ ètò. Mo ní ah, ẹ̀gbọ́n, wọ́n ní ẹ̀, mo ní kápẹ́ yẹn ni àfẹ́ fi yẹn àfẹ́ fi títí ayérayé la mọ̀ ṣẹ̀yìn o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo ní di ó lè títà kan lè ṣe ni pé tẹ́yìn náà bá ń gbọ́ wa regularly, Orúkọ tiyín náà, àfi gbígbà tí ẹ̀ fásọ̀lá tún ránṣẹ́ ni, ẹ lè fọkọ yín kẹ́ ẹ fi ránṣẹ́ ká mọ̀ kí ẹ̀yin náà.
Ẹ máa forúkọ yín ránṣẹ́.
Wọ́n wá ní kí ni ìdí abájọ tí mo fi sọ pé a lè mọ̀ kí gbogbo àwọn èèyàn. Mo ní kò ń ṣe gbogbo èèyàn náà la máa ń kí, àwọn tí ó ń regular, tí wọ́n máa ń gbọ́ wa dáadáa. Àwọn tó dẹ̀ ń gbọ́ wa dáadáa tá à ń sọ yìí, kò ń ṣe pé a kàn ń lọ ń orúkọ wa níbi tó wù wá. Àwọn tó jẹ́ pé wọ́n ń gbọ́ wa dáadáa, especially nígbà tá a bá wà lórí rédíò. Ètò tá à ń ṣe lọ́wọ́ ń sìn, ṣé ẹ mọ̀ pé kò tí ì dé YouTube báyìí? Ìgbà tá a bá parí ẹ̀ tán bí báyìí, a máa wá transfer sórí YouTube. So ẹni tó bá jẹ́ pé orí YouTube ló ti rí wa wò, ẹni yẹn ò ní mọ̀ pé a ti parí ẹ̀ lórí rédíò. So ẹni tó bá wò wá lórí YouTube, definitely orúkọ ẹ̀ lè má jáde tá a bá ń kíyàn, torí wọn mọ̀gbà tá à ń ṣe nísìn, live là ń ṣe lọ́wọ́ báyìí. Àsìkò tá a dẹ̀ ṣe live nsìn, kò tí ì dé YouTube. Ẹni tó bá jẹ́ pé YouTube ló ti ń pàdé Quadri Hamzat àti gbogbo àwọn sàbí, ẹ ti mọ̀ wípé a ti parí ètò yẹn tán kẹ́ tó wò nìyẹn. Ṣé wàá rà àwọn tó ń darapọ̀ mọ́ wa nígbà tá a bá ń ṣe lọ́wọ́ lórí rédíò, àwọn gangan la máa ń kí tí wọ́n dẹ̀ forúkọ wọn ránṣẹ́.
Wọ́n forúkọ wọn
Torí ẹni tí ò bá forúkọ ránṣẹ́, kò sí bá a ṣe fẹ́ dà mọ̀.
Kò sí bá a ṣe fẹ́ mọ̀ bó wọlé.
Kò sí bá a ṣe fẹ́ mọ̀ pé onítọ̀hún wọlé. Now, ẹ̀gbọ́n ní kúkúrú èdè, wọ́n láwọn ṣáà rí pé a máa ń fẹ̀mí ìmoore hàn àwọn fans wa là ń try láti sọ. Mo ní bó ṣe jẹ́ nìyẹn. Mo ní because àwọn tó jẹ́ pé wọ́n ń gbọ́ wa ní gbogbo ìgbà, Bíbélì ní mo mọ àwọn tèmi.
Àwọn tèmi sì
Àwọn tèmi sì mọ̀ mí. So àwọn tiwa tí wọ́n ti mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, message Alhaji Tajudeen Adio ó ti wọlé.
Bàbá
Bàbá Àdínní QH Radio Láti Amẹ́ríkà.
nù. Bàbá àdínní nù.
Bàbá Àdínní ti wọlé. Ẹ̀hẹ́n, nà ẹja wọ́n tiẹ̀ ti àwọn yẹn tiẹ̀ ti rọ wọlé. Ẹja kún forí ọ̀fẹ́ yẹn mọ́ kí wọ́n lọ. Kíkí tí wọ́n ló dùn àwọn yẹn, á tún bẹ̀rẹ̀ sí ní kí àwọn yẹn sí.
Ẹja máa kí wọ́n lọ. Kó lè bá tún máa dùn wọ́n nìyẹn, Aláàjì.
Tó kó tiẹ̀ mọ́ dùn wọ́n mọ́, ẹ̀gbọ́n yẹn padà wá understand mi. Mo ní ká jọ tán náà bá ti ń gbọ́ wa lórí rédíò.
Aláàjì.
Náà ká má wàá gbàgbé, wọ́n wá ṣàlàyé, wọ́n ní ha, wọ́n làwọn ò mọ̀ pé orí rédíò kan wà tí a tún máa ti ń ṣe.
Ah, ó wà.
Mo á ní rédíò wà. Mo wá sọ fún ọ pé tẹ́ ẹ bá fẹ́ máa gbọ́ wa live ní time tá a bá ń ṣe lọ́wọ́ lórí rédíò, mo wá gbé, mo á fi fóònù mo fi ń play hàn wọ́n. Wọ́n wà lórí fídíò kan. Mo ní sọ, mo ṣe ti pé rédíò app wa lélẹ̀ bí WhatsApp app náà ni. Mo ní kàn lọ sórí Play Store. Tó bá dórí Play Store tàbí App Store, fẹ́ni tó bá ń lo iPhone, ẹ kàn tẹ QH Radio. Ó máa gbé kínní wá, logo ilẹ̀ máa rí, ẹ rí i pé green and red.
Upload ẹ̀.
Mo ní tẹ́ bá ti rí, ẹ kàn click lórí download. Tẹ́ bá ti download ẹ̀ sìn, òun lélẹ̀. Kí ló ń dún yẹn sìn? Kí ló ń dún sìn? Voice ìwádìí máa wá.
Ló máa wá.
Gbogbo tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́.
So ní tá a bá ń ṣe live anywhere tẹ́ bá wà, Ẹ tọ̀ wò.
Ẹ máa gbọ́. Kétékété.
Níyẹn bá ẹ tọ̀ wò, ẹ kàn wọ, ẹ má fọ ọkàn, ẹ fọ ẹni tọ̀ wò ni, ẹ fọ lẹ́túkọ̀ wò.
Ẹni ń tọ́ wo ni.
Ṣé ẹ rí i pé ìta ń sọ ń bí, òun là ń gbọ́ bí?
Jáde.
Bá a ṣe wá ń gbọ́ ń bí, bẹ́ẹ̀ ni gbogbo àgbáyé ṣe ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So ẹ̀gbọ́n yẹn wá download radio app wa. Mo wá sọ fún wọn pé tó bá ti ń di 2 p.m. Ghana time every day, àwọn nìkan wá wo time difference tó wà láà, torí àwọn ará Amẹ́ríkà àtàwọn Canada, òun la fi change time program yẹn. 1 p.m. la máa ń ṣe tẹ́lẹ̀, àbí DJ Babji?
Bẹ́ẹ̀ni o.
Bọ̀ àwọn kan ò tí ì jí time yẹn. Láṣìírí pé ká tún mú wálẹ̀ díẹ̀ sí 2 p.m. Ghana time. So ẹ̀gbọ́n náà ti wá download ẹ̀ látànà. Kódà wọ́n sọ débi pé tá a bá ti darapọ̀ mọ́ wa lórí ètò lẹ́nìí, wọn náà máa fún kọ ránṣẹ́.
Kọ́ya jẹ́ ká mọ̀ ni o.
Ó tún wà bẹ́ẹ̀, ẹ rí i pé ṣùgbọ́n pé wọ́n sọ tinú wọn.
A kí wọn pé A kí wọn.
Torí wọ́n lè bá béèrè ọ̀rọ̀ ẹsẹ̀ ìkíni ẹ̀kọ́ lọ sókè, ó fẹ́ díẹ̀ gbọ́.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ojú ẹsẹ̀ làwọn náà dẹ̀ ti download ẹ̀. So wọ́n tán bá ti darapọ̀ mọ́ wa lórí ètò, àwọn máa so àwa tún fìyẹn sọ fún gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ máa gbọ́ program wa live. Ṣe rí rédíò yìí, ó lọ fà o.
Ó lọ fàáfàá.
Bẹ́ẹ̀ ni o.
Gbogbo àgbáyé náà ti ń gbọ́. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà bíi ń gbọ́ngbọ́n náà ń gbọ́ngbọ́ náà lọ́ fẹ́ jọ lójú mi. Ẹ bá sì fẹ́ máa gbọ́ wa, ẹ lọ sórí Play Store fẹ́yìn tẹ̀ lọ Android, App Store fẹ́yìn tẹ̀ lọ iPhone. Tẹ́ bá ti download QH Radio, ẹ ti rí logo wa, green and red náà fi design ẹ̀. Tẹ́ bá ti download ẹ̀ tán, tó bá ti dago 2 ọ̀sán Ghana pam, ẹ gbélé lórí, ẹ mọ̀ pàdé wa. Tá a bá sọ̀rọ̀, ẹ mọ̀ gbọ́ orin Yorùbá tẹ́ fẹ́ gbádùn. Tẹ́ bá gbọ́ orin táwa náà tún máa wọlé. Gbogbo ẹ̀ bó ṣe rí nìyẹn. Ẹ já lórí ọ̀fẹ́ yẹn kásáré lọ kí gbogbo àwọn tó ti wọlé.
Ẹ já kí gbogbo wọn.
Àwa ò lè má kíyàn o. A lè má kí àwọn tó ń gbọ́ wa.
Ó ti di dandan.
Wọ́n ní kí ni nǹkan tó tọ́ sí gbogbo àwọn tó ń gbọ́ wa? Ọpẹ́ ni.
Ọpẹ́ ni o.
Ọpẹ́ ni. Tó a kí gbogbo ẹ̀yin tí ó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yẹn tó ti wọlé sórí ètò. Alájà Bùnmi àti ìyá àwọn boys.
Ìyá àwọn boys.
Lọ́yà Lọ́yà àti yín.
Case wà o. Case wà o, àmọ́ ẹ máa fún yín low down láìpẹ́.
Wọn ò tí ì gbalẹ̀ lọ́wọ́ wa.
Àwa kí Mr Benjamin láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà.
Gbogbo Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn.
gbé ogun mi. Bẹ́ẹ̀ni.
Ìyàtọ̀ díẹ̀ ló wà láàrin òun àti irúgbọ́n wèrè.
Irùngbọ̀n wèrè.
Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà.
Bàbá náà ti wọlé sórí ètò bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Alhaja Fatima Raji láti Atlanta, Georgia.
Atlanta, Georgia.
Alhaja Fatima Raji náà ti wọlé. Ambassador Májèlébàjẹ́ Agbọ̀rọ̀dùn, grandma wa láti Amẹ́ríkà.
Èmi ọmọ Jésù rèé.
Alẹ́ ìsọmọ Jésù.
Ọmọ Jésù rèé.
Sọmọ Jésù ni máa parọ́ kó lọ bìkan tí ó ti lọ.
Èmi ọmọ Jésù ń parọ́.
Ẹ̀sìn ládé tẹ̀yìn fi parọ́.
Èmi ì parọ́.
Ìtẹ́ wa pánkọ́. Akí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH ní àti Republic of Ireland, àwọn ti Dublin lọ́hùn.
Àwọn ti Dublin ni.
Àwọn náà ti wọlé sórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Bákan náà, a kí Mrs Ọlábímpé láti Amẹ́ríkà àti Mrs Abibat láti Amẹ́ríkà bákan náà. Àwa kí mọ̀mọ́ wa, senior advocate of QH Radio, ìyẹn Mrs Abraham.
Ìlọ.
Àwọn wọ́n máa ń lọ gbogbo ẹ̀ mọ́ra wọn ni. Wọn ẹ̀dẹ̀ kì í sì lọ. Wọ́n fẹ́ kí ẹnìkan, ṣùgbọ́n mọ̀ pé ẹ̀ tó fẹ́ pariwo.
Kò lè kọjá ìyá Èkìtì.
Ọ ẹbẹ̀ ìpa àwọn top striker làwọn.
Bẹ́ẹ̀ni, ayé.
Ìjẹ̀gbọ̀n ṣe dánìkan fà ní àwọn.
Bẹ́ẹ̀ ni.
Mrs Monique Akínpẹ̀lú.
Máa jọ yín lójú, mi ní pariwo.
Ah.
Máa kọ́ kígbe ní mi ní pariwo.
Bàbá nìyẹn, káàbọ̀ sórí ètò.
Máa kọ́ kígbe ní. Ẹ káàbọ̀ mà.
Akí Mrs Monique Akínpẹ̀lú pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Bẹ́ẹ̀ ni.
Àǹtí Yétúndé láti Badagry.
Láti Badagry.
Ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn náà ti wọlé sórí ètò. Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú láti Amẹ́ríkà.
Káàbọ̀. Láti Amẹ́ríkà.
Dickiness Ọláìdé Adédèjì, Amẹ́ríkà làwọn náà wà.
Ẹ káàbọ̀ mà.
Mrs Margaret Agboola, ẹ má gbàgbé pé grandma wa ní United Kingdom.
United Kingdom.
A lè fa àwọn náà ṣeré.
Bẹ́ẹ̀ ni.
Mrs Margaret Agboola, adẹ̀kí Ọlá Ìyàbọ̀ gbogbo Malaysia, àwọn tó fẹ́ gbà mí lálejò láìpẹ́.
Tá máa gbà wá lálejò láìpẹ́.
Ṣé bẹ́ẹ̀ lẹ́bọ̀ọ́ lẹ́lùjọ́ ọ̀nà tí.
Ẹ mi máa bọ́lẹ̀ lọ́nà.
Ṣé wàá padà bá mi lọ?
Ẹ yín tí àlẹ́ fẹ́ lọ represent wa, so wa náà ni.
So ẹ̀rọ mi ṣe lọ.
Bẹ́ẹ̀ni.
Lọ́jọ́ kìíní àná tá a ṣètò, sẹ́mi ní mi lè rán wọn ṣẹ́ ni.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ jọ o.
Mo lè rán yín iṣẹ́.
Ṣé ẹ sọ̀rọ̀ mi lẹ́yìn?
Sọ̀rọ̀ yín lẹ́yìn.
Sọ̀rọ̀ yín lẹ́yìn.
Àmọ́ mo ní mo rán yín iṣẹ́, èmi dẹ̀ jókòó síbẹ̀ yẹn.
Ibẹ̀ yẹn mo rán yín sẹ́.
Wọ́n sọ Wọ́n sọ, wọ́n ní àwọn aráàlájì iṣẹ́.
Ok.
Mo sọ pẹ̀lú gboyà ni.
Oníṣẹ́ wọn tó bẹ́ẹ̀, wọ́n láwọn tó bẹ́ẹ̀.
Ọ̀dà
Ó jẹ́
Kí wọ́n ti rédíò wọ́n fẹ́ rán aláàjì iṣẹ́ báyìí.
Èmi gbẹ́ tí wàá yẹ̀ wá mọ̀ báyìí.
Àwọn ti gbọ́, ẹ tó bẹ́ẹ̀.
Ṣé ẹ fẹ́ lọ Malaysia, fẹ́ lọ? Aláàjì, ṣe fẹ́ lọ abẹ́ ẹ lọ?
Ẹ mọ tó dùn mí lọ́rọ̀ yìí. Ẹ bí díje bá jẹ́ pé kí ni ẹ gbà lánàá, ẹ kàn bí wọ́n pé kí ni ẹ gbà lánàá.
Aláàjì, ṣe mọ̀ pé tó bá irú àsìkò báyìí, àsìkò ọ̀sẹ̀ gbéraga la wà yìí.
Ń bọ̀. Ń bọ̀ náà.
Bàbá
Ṣé o pé mi máa ń sọ?
Tìjẹ́ ń bá yín sọ̀rọ̀.
Bàbá ẹ̀gbọ́n.
Kílẹ̀.
Mo ti ń gbọ́ pé ọ̀sẹ̀ gbéraga la wà báyìí.
Ọ̀sẹ̀ gbéraga la wà yìí.
Kílẹ̀ gbà lánàá?
Ẹ gbà lánàá.
Ah, ká ní pé mi ò rí gbà ẹ́ mi ò di máìkì mu. Ah, máa yọ́ lọ lé ní.
Gbogbo máìkì sí ilé ó ti yé mi.
Ọ̀sẹ̀ gbéraga la wà yìí.
Ẹni kí ni ẹ gbà lánàá?
Ó ti yé mi, Aláàjì.
Aláàjì.
Mo mọ̀ ṣe mistake lánàá.
Ẹ ṣe mistake.
Àní wọ́n sọ fún mi níjọ́ tá a jọ ṣètò pé àwọn ọmọ aráàlájì.
Ní ìbàjẹ́ ẹ kó wa náà, mo fẹ́ máa fi díẹ̀ kún.
Alájì.
Ọkùnrin kéésì.
Alájì.
Ọkùnrin kéésì, ẹ kó wa náà, mo fẹ́ máa fi díẹ̀ kún.
Abẹ ní kwẹ́sọ̀ tẹ̀ tún fẹ́ béèrè lọ́mú tẹ́ fẹ́ fowó lé ní.
Bẹ́ẹ̀ ni, tó ti tẹ́wọ́ yín.
Ṣé ẹ rí DJ Babji sọ̀rọ̀ fún lówó? Ẹ bá ti fún DJ Babji lówó tán báyìí, ibi ìgbéraga lẹ́ẹ̀tì mọ̀ pé ẹ ti ṣe mistake. Ah, Aki Mrs Sofiat àti Mrs Funmilayo, Amẹ́ríkà làwọn náà wà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Adẹ̀kí brọ́dà wa tí wọ́n sọ pé kí DJ Babji má parọ́ mọ́. Mr Moses ní àwọn ọ̀fẹ́ kẹ́ ẹ wọ ná, wọ́n ní wọ́n jẹ́ káwọn sọ bẹ́ẹ̀.
Ṣe rí àwọn wọn tí mọ̀ wá ni wọ́n mọ̀ pé Wọ́n mọ̀ pé àwọn òkì irú ọ̀rọ̀ mélòó nírú wa ìfẹ́ sọ, Aláàjì?
Àdòwò pọ̀ ní.
Tẹ́ fi parọ́.
Tá a fi parọ́.
Gbogbo ọ̀rọ̀ yín ni wàá máa jẹ́rọ̀.
Gbogbo ọ̀rọ̀ wa kọ́, àwọn tó mọ̀ Aláàjì ó dà ẹsọ ẹni tó ti já mi bíbáyìí láti jọ tá a ti ń ṣe gbogbo tá a ṣe.
Mr Moses, wọ́n jà yìí.
Àwọn ò tí àwọn ṣe bẹ̀rẹ̀ sí ní bá wa dòwò pọ̀ ni.
Èmi náà mo ti ń já yín tipẹ́.
Ọkàn wọn wá
Ojoojúmọ́ mo ń já yín.
Ẹ̀yin jíjá tẹ̀ ń já, ẹ̀yin kan lẹ̀ ń dá wàhálà lẹ̀, torí gbà yẹn lẹ́ẹ̀ máa lẹ́ ẹ lájá méjì tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n rojọ́ lọ́nà.
So Alhaji Adémáṣàrún láti United Kingdom.
Ẹ káàbọ̀ mà.
Àwọn náà ti wọlé. Mr Moses D1 láti France.
Láti France, ẹ káàbọ̀.
Àti àwọn adẹ̀kí mọ́mi wa Mrs Adéọlá Ẹ̀sán láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ni.
Akímọ́rẹ̀mí Àjàsòrò, ìyá Èkìtì.
Ìyá jẹ́ wípé mi.
Jẹ́ wíńtè ìyá Alájì, mo gbàgbé lánàá, ìyá ní àwọn lùzì èèyàn kan.
Ọ̀rẹ́ àwọn.
Ọ̀rẹ́ àwọn tímọ́tímọ́.
Ah, ṣé ìyá jẹ́ wí tèmi?
Olówó ló sì tó ní kódà àwọn nífẹ̀ẹ́ nìyẹn tó pọ̀.
Ah, ẹ bá
Lùzì nìyẹn. Jẹ́ Kọjọ́ jìnnà
Ọjọ́ jìnnà síra.
Ah, ẹ pẹ̀lẹ́ ìyá Èkìtì, mo sáré pé voice wọn lánàá yẹn kì í ṣe voice ìjà.
Bẹ́ẹ̀ni.
Ah.
Tí wọ́n sọ pé Èkìtì ń jà gbogbo ìgbà ni.
Ẹ má rope mi.
Mi rògbò yín, ẹni ẹ gbọ́ voice wọn, Èkìtì mi kọ́ mo sọ bẹ́ẹ̀ gbọ́.
Ó wàhálà ni màmá, ṣùgbọ́n wàhálà wọn wàhálà tó ní integrity nínú ni.
Tó nítumọ̀ ni.
Màmá ẹ pété bẹ́ẹ̀ bá jẹ́ yín lówó, ẹ sá lọ pè é Èkìtì.
Ó dà.
Tẹ bá ti mú Èkìtì débẹ̀, ẹ gbowó yín jáde.
Ẹ gbowó yín.
Ní Sarafi Ismaila láti China.
Ẹ káàbọ̀.
Àwọn náà ti wọlé bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Sir.
Wọ́n ti yí rédíò wọn sókè ní gbogbo China, wọ́n ní everybody ń gbọ́n sí. Adẹ̀kí Mr Adéyẹmí Babson láti Kòròdú ní Nàìjíríà pé ọ̀nà náà káàbọ̀.
Láti Kòròdú.
Mrs Ọmọwá láti United Kingdom.
Ẹ káàbọ̀.
Akínpẹ̀ káàbọ̀. Adẹ̀kí Alájà Dáúdù, ìyá àdínní wa.
Ìyá àdínní.
Pé wọ́n káàbọ̀ sí orí ètò. Àmọ́ rèmi àjàsùrù, ẹ pẹ̀lẹ́ ẹ kú ọ̀rọ̀ ìyẹn o, agẹ́jẹ̀ tí kẹ́wọ́n la kó atótónu. Akí ọmọ jagun láti Libya.
Láti Libya.
Ẹ dákun, ẹ máa rọra ẹ̀yin ti Libya o, gbogbo ẹ̀yin fans wa tẹ́ wà Libya, ẹ rọra o. Àwọn kìíní ìbọn tá à ń wò tá à ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó ń bani lẹ́rù.
Àbúrò ní ṣe yín.
Ẹ dákun, àbúrò ní ṣe yín o. Alhaji Tajudeen kejì láti Verona ní orílẹ̀-èdè Italy.
Láti Italy.
Verona ní orílẹ̀-èdè Italy.
Bẹ́ẹ̀ni.
A kí wọn pé wọ́n káàbọ̀. Àwa kí ẹlẹ́gbọ̀n àgbà, ẹ̀gbọ́n àdúgbò.
Ẹ̀gbọ́n àdúgbò nìyẹn.
Àwọn Mr Ayeko, Mr tó tún pèrè Mr Mi tí ì rí kéèyàn jẹ́ kéèyàn máa pèrè ní kání kí ló kọ yín?
Mr.
Oníbọ̀dà.
Ó kọ mi ní Quadri Hamzat, kéèyàn á ní ó kọ mi ní bọ̀dà Quadri Hamzat. Ah, akímísí Susan Ogunaike láti California.
Ẹ káàbọ̀.
Tó àti kí àwọn ará Màlẹ́ Ọláìyàbọ̀ àti kí wọn tó.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí Mr Seun náà ti wọlé láti Agége.
Agége lọ̀gá wa.
ní Nàìjíríà. Tó DJ Babji.
Bàbá.
Ká tó wá lọ sí orí níta gbé wa.
Ẹ̀jẹ̀.
Akílọ́lì màmá.
Akíyà wa o.
Akíyà ẹgbẹ́.
Tí ń wò pé
Ah, normally ẹ wò, ìjọ kan ní ìdá kan ní ìrú.
Báwo lẹ ṣe fẹ́?
Nǹkan kì í mọ̀mọ́ sí ọwọ́ bẹ̀rẹ̀ ìjọ kan ni.
Bẹ́ẹ̀ ni àgbọ̀.
Torí màmá ti máa wà lórí ètò tipẹ́, ṣùgbọ́n instruction tó fi ilẹ̀ náà ni pé ká ṣàkọ́kọ́ kí gbogbo ara lè náà. Akílọ́lì màmá tí wọ́n jẹ́ matron QH Radio láti Amẹ́ríkà, a kí wọn pé wọ́n kú ọjọ́ mẹ́ta o. A dẹ̀ kí wọn pé wọ́n kú ètò tèní. A kí wọn pé wọ́n kú dídarapọ̀ tí wọ́n ti darapọ̀ mọ́ ètò. A kí màmá olóyè rẹpẹtẹ, a kí Jolly Mama.
A kí wọn o. Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ẹ má gbàgbé pé Jolly Mama kankan kọ́ ló kọ wọn, Lọ́lí Mama.
Lọ́lí.
Ẹ má lọ.
Lọ́lí.
Lọ́lístic.
Ẹ má lẹ́nu, ẹ má lẹ́nu.
Mi ì lo ẹnu.
Ẹ lẹ́nu sẹ́yìn ọmọ pẹ́ ń lọ ẹnu ni.
Lọ́lí, wọ́n yìí ń pè lọ́lì ni.
Lọ́lí Mama, a kí pé káàbọ̀ sórí ètò màjáre. Ẹ má dá DJ Babji lóhùn, kọ́rọ̀ náà má dàbí ọ̀rọ̀ pé mélòó gbogbo àwọn ọmọọṣẹ́ yín mẹ́ta, mo fún yín nínú àtẹná kọ̀ọ̀kan kẹ́ lọ́kàn.
Ọ̀pẹ láàrin ara wọn.
Ẹ̀yin náà ẹ̀ka ara yín mọ́.
Wọ́n ní Yomi Fabiyi lè sọ̀rọ̀ kan, inú mi á dẹ̀ dùn tó bá jẹ́ pé àwọn tó bá ti gbọ́rọ̀ yẹn nínú àwọn tó wà lórí rédíò báyìí, Inú mi á dùn tó bá jẹ́ pé wọ́n lè bá wa dá sí i. Ṣé àgbọ̀pọ̀lọpọ̀ yẹn ti ń sọ̀rọ̀ ìtinú látàrí àwọn ìwádìí tó ń lọ lọ́wọ́ nípa pé ikú wo ló pa olórin tàkasúfèé, ìyẹn Mohbad? Ṣùgbọ́n wọ́n láwọn ọ̀rọ̀ kan tó jáde lẹ́nu ọjọ́ mélòó kan yìí, mo dẹ̀ mọ̀ pé kò lè burúburú ká mọ̀ rí nínú àwọn tó ń gbọ́ wa lọ́wọ́ tí wọ́n ti máa gbọ́ sí i. Òun náà ni ọ̀rọ̀ fún forensic, ìyẹn pé láti jẹ́ pé wọ́n fẹ́ ṣe ìwádìí lórí fóònù àwọn tí ó súnmọ́ Mohbad láti lè mọ̀ pé kí ni ọ̀rọ̀ tí ó bá yẹn sọ kàn yìí bíi 3 days to ìgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, èyí tó jẹ́ 2 days to ìgbà yẹn, èyí tó jẹ́ one day to lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, àsìkò tán lọ ṣó gbogbo ẹ̀. Wọ́n náà fẹ́ ṣe àyẹ̀wò fóònù. Wọ́n wá ní fóònù tá à ń sọ yìí, wọ́n náà ti ń gbègbèsè lórí báwo náà ṣe fẹ́ ṣe, ṣùgbọ́n wọ́n láwọn èèyàn kan kóra wọn jọ pé kò nídìí kan ṣe fún forensic mọ́, pé ńgbà tí àwọn èèyàn kan ti láwọn ò nídìí justice mọ́. Ǹjẹ́ àwọn èèyàn kan láwọn ò nídìí justice mọ́ ni, àbí ọ̀pọ̀lọpọ̀ sọ pé ó ti sú àwọn? Ẹ má jẹ́ àgbàgbé pé ìyàtọ̀ wà láàrin mi ò ṣe mọ́ àti ó ti sú mi.
Ó ti sú mi.
Àbí tíjẹ?
Ìyàtọ̀ wà.
DJ Babs.
Bẹ́ẹ̀ni.
Ṣó papọ̀?
Dẹ̀rẹ́ kò papọ̀.
Kò papọ̀.
Ó ti sú mi àti mi ò ṣe mọ́. Ẹ wo ìta ń sọ láti ẹjọ́ ìta àti ẹ̀rọ ojútùú ẹ̀, ó sú èmi o.
Ló sú èmi o. Ó sú ẹni yẹn ni kò tí
Àti ẹjọ́.
Kò sọ pé òun ò ṣe mọ́.
Kò sọ pé òun ò ṣe mọ́, àmọ́ èèyàn tó bá ní à ṣẹ́rí kínní, mi ò ṣe mọ́, mo For now, mi ò ṣe mọ́.
Mi ò ṣe mọ́, mo jáwọ́.
For now.
Ìgbà yìí làwọn ìbò tí yìí máa ń wá. Now, ó wá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ pé kò need káwọn Yomi Fábíyì tún dára wọn láàmú lórí fún forensic mọ́, pé látàrí pé àwọn èèyàn sọ wípé àwọn ò ṣe justice mọ́. Èmi wá béèrè pé wọ́n láwọn ò ṣe máa bò sú wọn. Ẹ wo ọ̀dọ́ tiwa ẹ̀ka fi ṣàpẹẹrẹ só ní ọjọ́ kẹta láàṣẹ mọ́.
Kò sí.
Rárá o.
Níta sọ ni pé ọ̀rọ̀ tó bá lọ ń bí, a máa sọ. A ní bẹ́ẹ̀sì ẹ̀ lórí ọ̀rọ̀ tí Mohbad nìkan mọ́.
Òun nìkan.
Tá a bá rí nǹkan míì tó ń lọ, alá máa sọ ọ̀rọ̀ Mohbad náà di information tá a bá gbà, tá a dẹ̀ máa jíṣẹ́ fáwọn aráàlú. Ṣùgbọ́n sẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, irú àná sìn ṣé bá a sọ̀rọ̀ Délé Òdùlé?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Àbánìkan la sọ̀rọ̀ Délé Òdùlé.
Bẹ́ẹ̀ni, àná ni.
A sì sọ̀rọ̀ àwọn kan náà wo la sọ̀rọ̀ wọn ń jẹ tá ń bẹ̀ yẹn náà.
Títí baba King Sunny Adé.
Baba King Sunny Adé yẹn ṣeun. So ibi tá à ń lọ ń bẹ̀ yẹn ni pé tá a bá rí ìròyìn míì tí ó já wọlé, dandan ni ká kí káàbọ̀, ká dẹ̀ deliver ẹ̀ fún gbogbo àwọn tí ó ń gbọ́ wa.
Ilé.
Now, ṣó wá lẹ́tọ̀ọ́? Torí wọ́n ní àwọn Yomi Fábíyì pé wọ́n ṣe padà lórí kinní yẹn, wọ́n náà sọ pé fún forensic yẹn àwọn sì máa ṣe. Wọ́n náà dákọ̀ ọ̀rọ̀, wọ́n náà sọ̀rọ̀ débi wípé ọ̀pọ̀lọpọ̀ àṣírí tó wà lórí fóònù àdúrà, wọ́n náà ti múfẹ̀ kúrò. Wọ́n náà sọ pé orí fóònù King White náà tó múfẹ̀ sí bọ̀. Wọ́n ní bó ṣe fẹ́ máa sọ̀rọ̀ jù náà kan wá náwó pé ká má wulẹ̀ sọ̀rọ̀ púpọ̀ o, wípé gbogbo àṣírí tó bá wà ń bẹ̀ ká má ti sọ jáde. Bó ṣe lóòótọ́ ni pé títẹ̀sẹ̀ bọ̀ tí wọ́n tó tẹ̀sẹ̀ bọ̀ ọ̀rọ̀ fún forensic yẹn, ìgbésẹ̀ tó dáa ni àbílẹ̀ tí ó kù díẹ̀ káàtó? DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ rẹ o, ẹ jágbe yẹ̀wò. Ẹ̀yin aráalé, ibi tá à ń lọ lẹ́nìí nìyẹn o lórí ètò.
Àdúpẹ́ lọ́wọ́
Mo dẹ̀ mọ̀ pé a máa rí àwọn tó jẹ́ pé wọ́n ti gbọ́ sí nínú àwọn èèyàn wa náà, torí ìgbà tá a bá ṣojú òpó lẹ́pẹ́ kan bá wá dà sí.
Àdúpẹ́ lọ́wọ́ Alájì.
Ọkùnrin ilẹ̀ kìí ṣe.
Ẹni pòhùn yẹn lọlẹ̀ díẹ̀.
Ẹ ká pé.
Rọ́ọ̀nù ló tán, rọ́ọ̀nù tán.
Rọ́ọ̀nù ẹ mú rọ́ọ̀nù ni.
Ó wà lápá bíi.
Ẹ jẹ́ ń wókè.
Ó ti tán, ó ti
Irọ́ láìlọ́ mú wò, ẹ jẹ́ ń wókè.
Ó ti tán ni Alájì. Ẹ fún tìjẹ́ lówó kọ́ sáré bá mi gẹ̀ẹ́tì ẹ̀.
Ah, kí ló dé?
Ó ti tán ni.
Ah, rọ́ọ̀nù o.
Rọ́ọ̀nù ni.
Rọ́ọ̀nù o.
Ó tán, àmọ́ ó tán kò tán.
Òní tó lára ọmọ ọba kóbọ̀kùdà sáàkì.
Bẹ́ẹ̀ni.
Alájà Hussaini láti France.
Láti France.
Wọ́n láwọn náà ń gbádùn wa.
Wọ́n gbé bẹ̀rẹ̀ náà ni máa padà lọ ṣe sọ́mà mi.
Ẹ káàbọ̀ sórí ètò.
Alájì.
Ọ̀rọ̀ yóò mọ̀ létí mi.
Ọ̀rọ̀ mi ò tún lé sí báyìí.
Ní dáìlò mọ̀ tí mi.
Alájì 50-50. Alájì Ẹ dáhùn. Àwọn ilé ń pè, gbogbo ilé ló ń pè yín. Kò sí wàhálà.
Ẹni kí n dáhùn.
Ẹnìkan sọ̀rọ̀.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, Aláàjì, ṣe rí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ phone forensic yìí. Apá ibi tèmi máa kọ́kọ́ gbà wọlé ni pé ó yẹ kó ti ṣe tipẹ́.
Ó yẹ kán ti ṣe tipẹ́.
Ó yẹ kó ti ṣe phone forensic yìí tipẹ́. Èmi ò mọ bọ́ yìí fẹ́ ṣe o, mi ò ṣe kan rí, kò ṣojú mi rí. Mo mọ̀ pé àwọn ọlọ́pọlọ ènìyàn, àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n ní làákàyè, Àwọn èèyàn mẹ̀sọ́ wa, wọ́n máa àwọn tó ti láì díẹ̀, wọ́n máa ṣàlàyé fún wa.
Àwọn èèyàn mẹ́sọ̀.
Ìdí tí mo fi sọ pé mi ò mọ bọ́yẹ ń ṣe ni pé ṣé phone forensic yìí ń sìn tó bá ṣe láti ẹ wo iye ọdún, láti bí ọdún 2, láti bí ọdún 2 tá a ti ń wá justice fún Mohbad, gbogbo àwọn kinní, ṣó yẹ kí wọ́n tún máa ṣé sìn ló yẹ kó sọ pé àwọn ṣẹ̀ fẹ́ lọ ṣe? Ṣé kò ti pẹ́ jù? Ẹwà àtìgbà tá a ti ń pariwo, ẹwà àtìgbà tá a ti ń pariwo, ẹwà àtìgbà tá a ti ń ké, tá a ké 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 ké, àwí wí wí wí, ó wá jẹ́ ìsìn lẹ́yìn ọdún 2. Ọdún 2 máa ti kọjá, Aláàjì. Tàbí ọdún ẹ̀kọ́.
Ọdún 2 ń pé lọ.
Ó ń pé lọ ni mo fẹ́ sọ.
September September 11, torí 12 la kọ́ pariwo tẹ́lẹ̀ ká tó padà gbọ́ àṣírí pé ọjọ́ Àti 11 àti 12, gbogbo ẹ̀ náà òru díẹ̀.
Ló máa tó pé. Àti 11 àti 12. 13.
Wọlé dé.
13 ló máa jẹ́ ká mọ̀ pé ó ti pé. Tó bá jà ti kọjá 11, tó ti kọjá 12, 13, ó ti pé náà ni. Aláàjì, n tí mò ń wò ni wípé àwọn people ń lo delay tactics fún wa. Delay tactics sọ́dọ̀ ń lò náà ni wípé wọn ò fẹ́ ká lójú tu ọ̀rọ̀ yìí. A dẹ̀ ti máa ń sọ lórí ìkànnì yìí, a ti máa ń sọ lórí ètò yìí, a ti máa ń sọ ní gbogbo ìgbà wípé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, a máa rí justice.
Lábẹ́ bó ti wù lè
Lábẹ́ bó tilẹ̀ wù kó rí. Àmọ́ táwọn bá wá ṣagídí tọ́láwọn ò ní fún wa ní justice,
táwọn rò pé fẹ́ lu ọwọ́ agbára.
ọwọ́ agbára wọn, Àwọn ò ní kọ́ máa lò.
Ẹnìkan wà lò.
Bí wọn ò bá fún wa ní justice tayé yìí, tí wọn ò fún wa lẹ́rọ̀, Ọlọ́run á gbé justice tiẹ̀ jáde. Justice Ọlọ́run dẹ̀ ló lágbára.
Ó máa ń lágbára o, mi ní parọ́ fún yín.
Torí ẹ̀kọ́ rẹ lómi, ẹ̀kọ́ gbọ́n pé ilé dédé ya, ó kọ̀ dédé ya pa mọ́ ẹ̀ tírélà inú four story building kan ló wà, wọn ò mọ ibi tí plane yẹn ti já, ó já lù ú.
Àbọ̀kadà gbà.
Àbọ̀kadà gba látọjú oorun tẹ́ ẹ̀kọ́ rí ẹ rí ẹran rẹ̀, ẹ̀rọ ẹran rẹ̀ ṣàlójú ayé.
Ọ̀kadà ojú oorun.
Mo ti gbọ́, torí ìbínú Ọlọ́run, Ọlọ́run má jẹ́ àárí.
Àmì o.
Ẹni tí Ọlọ́run bá bínú sí, òun ló mọ ibi tí Ọlọ́run ò bínú sí Jóòbù nù Báíbù gan, ó mọ tára kù sí. Kábọ̀sibọ̀sí tọ́lọ̀ máa tá bá gbọ́n pọ́lọ̀ ń bínú sí yàn.
Ah, tó ń tì bá mi ní parọ́ fún yín.
Á ju ìjà Iraq lọ.
Ó lágbára.
Ogun Russia ti
Ti kíní lọ.
Pakistan.
Inú Russia ti
Ukraine.
Abẹ́ẹ̀rí bí Europe ṣe máa ń wọ àwọn èèyàn lọ tó.
Bẹ́ẹ̀.
Ukraine ó sì dá o.
Oorun oorun.
Tó bá sọ fún yẹn pé ìgbéyàwó sẹ́ lọ Ukraine.
Wọ́n jẹ wọ́n.
Wọ́n tiẹ̀ pè mí, wọ́n nílẹ̀ ti pọ̀ ńbẹ̀ yẹn, àmọ́ mo ní mi tí rí báyà.
Wọ́n tún pè ìfúnlẹ̀ Ukraine yìí wá bí.
Bẹ́ẹ̀ Mo rí bẹ́ẹ̀ ni sọ bí tó tiẹ̀ ṣẹlẹ̀ ni pé nígbà tí mo ti gbọ́ Ukraine, òun ló mú Russia ló pè mí pé ilẹ̀ bíbá yìí sì dájú.
Pé ilẹ̀ tán ti jà wọ́n lógun o.
Ní pé yóò bá fẹ́ wàhálà.
Tọ́lá sì ń jà lọ.
Àwọn sì ń jà lọ, bá a bá rẹ̀ yẹ wàhálà ni.
Ẹ sọ pé pọ̀.
Ó ti lọ, ó ti lọ.
Ó ti lọ.
Ó ti lọ.
Ó yá, ẹ máa sọ̀rọ̀ yín lọ́gbà náà, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Alájì.
Ọkùnrin lẹ̀ ké sí.
Lórí ọ̀rọ̀ fún forensic yìí, èmi rí pé delay tactics pọ̀ lórí ẹ̀ gan, torí ọ̀rọ̀ tá a ti gbé yẹ̀wò, ọ̀rọ̀ tá a ti sọ fún wọn wípé ó yẹ kó ṣe, àwọn a ti sọ gbogbo ohun tó yẹ kó ṣe láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Kí là á sọ tán? Ẹ kọ́ àwọn tẹ mọ̀ pé ó wà pẹ̀lú ẹ láti bíi 48 hours, ẹ kó gbogbo wọn papọ̀, ẹ mú wọn, ẹ ṣe kinní kan. Àwọn tó wà lọ́dọ̀ ẹ ní 48 hours, àwọn tó wà lọ́dọ̀ ẹ ní 24 hours, àwọn tó wà ní ọ̀dọ̀ ẹ 12 hours, 6 hours, 3 hours, 1 hour, 30 minutes to gbogbo ẹ̀ láti sọ, even go 5 minutes, wọn ò rí wọn ò rẹ́ yẹ kú.
Wọn rẹ̀ yẹ kú.
Wọn ò rí èèyàn kọ̀ọ̀kan mú jáde, èèyàn tí ò sí ń bẹ̀ tó jẹ́ wípé onílàákàyè ọlọ́pọlọ èèyàn, wọ́n mọ̀ pé kíní yìí ó simple gan. Èèyàn tí ò sí lọ́dọ̀ ẹ̀ lọ ń lé kiri.
Ọmọ Prime Boy ẹ, òun lọ ní kó lọ pa, òun lọ ní kó lọ ṣe kinní kan, òun àti ẹ̀ lọ jà. Ṣéyàn àtẹ̀yàn ń jà ni? Ṣé lórí phone forensic yìí, Alhaji, tó bá jẹ́ wípé wọ́n sì máa rí òkodoro ọ̀rọ̀ after getting to 2 years, because èmi, fóònù tó fẹ́ ṣe phone forensic lé lórí, ṣé wọ́n a ṣe aṣọ pé wọn ò tí ì tamper pẹ̀lú àwọn informations tá a need lórí ẹ̀?
Ara rẹ̀ náà ni wọ́n sọ pé wọ́n ti tamper ti orí fóònù àdúrà. Wọ́n ní gbogbo àwọn kan tó já sí níbẹ̀ pé wọ́n ti move ẹ̀ kúrò ńbẹ̀.
That is it. Wọ́n sórí fóònù King White. Alhaji, lọ́dọ̀ tèmi, irọ́ ni. Wọ́n mú fẹ́ sórí fóònù King White, so òun agbẹ́rù tiẹ̀ lẹ̀, agbẹ́rù ẹlẹ́rù, agbé lórí. Sẹ́ni gbogbo àwọn kìíní, delay tactics ló ń lò fún wa.
Kọ́ máa di
Lọ́dọ̀ tèmi, delay tactics
Ọ̀dọ̀ tiyín ni.
But tó bá jẹ́ pé ó dá wọn lójú pé wọ́n lè ṣe, wọ́n dẹ̀ lè rí àwọn formations tí wọ́n fẹ́, fine, wọ́n lè go ahead. Wọ́n ò need láti ṣẹ̀ máa, wọ́n ò need pé kọ́ ṣẹ̀ máa pariwo ẹ̀ síta mọ́. A ti sọ nǹkan tó yẹ kó ṣe, because wọ́n jẹ́ ká mọ̀ wípé àwọn ò mọ nǹkan tó yẹ káwọn ṣe. Àwa náà dẹ̀ ti sọ ohun tó yẹ kó ṣe fún wọn.
Pé táwọn bá láwọn ò mọ̀.
Táwọn bá láwọn ò mọ̀, àwa náà dẹ̀ ti sọ.
Ìtọ́ ẹ̀kẹ́ ṣe rèé.
Lélẹ̀ kí wá ló tún dá wọn dúró pé ẹ a fẹ́ lọ ṣe kinní kan? Ẹ ní ìdẹ ẹ go straight to the point. Alájì, kínní ti ń pẹ́ jù náà.
Ah, èyí ní parọ́ fún yín, bẹ́ẹ̀ ṣe ń ro ilé mi náà rò.
Só lè jọ ọmọ president ni wọ́n pa, àbọ̀mọ governor kan lọ pa, kọ́ máa kọ́ lẹ́yìn ọdún 2 kọ́jà máa sọ fún wa pé wọ́n tẹ̀ fẹ́ lọ ṣe phone forensic.
Ó jọmọ ṣé àmà gan.
Ọmọ councillor kan ò gbọ́dọ̀ pẹ́ tó yìí.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ìlú tá a ti bára wa, gẹ́gẹ́ bí bọ́ ṣe máa ń sọ, ṣó necessary kọ́ṣẹ́ máa sọ kíní jáde? Nítorí ẹ̀kẹ́ jáde kẹ́ sọ fún wa pé ẹ ti ṣe. Ó yẹ kẹ́ jáde kẹ́ sọ fún wa pé ẹ ti ṣe ni.
Màmá kan bẹ, Sílífàtù sí ní lórúkọ wọn. Bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ìlú Paris ní orílẹ̀ France, ibẹ̀ làwọn náà tún ti message. Wọ́n ní ọ̀rọ̀ wọn pín sí méjì, ìkan fẹ̀yìn, ìkan fún Lọ́lí Màmá. Wọ́n ní àwọn dúpẹ́ lọ Lọ́lí Màmá o fún ìfẹ́ àtàdúró tì wọ́n láti ẹjọ́ yìí lórí QH Radio. Wọ́n wá ní ká sọ fẹ́yìn pé airport kan bẹ lọ́dọ̀ àwọn ní France.
Ní France.
Wọ́n ní a fẹ́ tà.
Wọ́n fẹ́ tà.
Kí n sọ fún yín pé ilẹ̀ wà fún yín ní Paris, kẹwàá ra ẹ̀wọ̀n ọlọ́mọdé alẹ́ wọn gbére bí ìgbọ́n fẹ́ wọn gbére lọ yẹn ni o.
Kíkí kó kí ló fẹ́ bàrú àwa ìlàjà níbo láti ìralẹ̀ sí?
Àbí.
Ọ̀dọ̀ kún ìṣàralẹ̀ síbẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò
Family house ti wà ní UK sáàtà ni.
Ní Ọ̀dọ̀ Queen of England.
Bẹ́ẹ̀ ni, tó kú lọ́jọ́ kìíní àná. Tó bá ṣọ́ọ̀fù wọn, kọ́ lọ wú kún ìjáde, kọ́ béèrè lọ́wọ́ ẹ̀.
Àwọn atalẹ̀ fún.
Ẹ mọ̀ sọ̀rọ̀.
Alájì, irọ́ tó
Mo ti gbọ́, àjíṣẹ́ fún ọ, bàbá yìí jíṣẹ́
tó bá rú wọn lójú, kọ́ lọ jí queen.
Pé Queen.
Queen o.
Ṣé ẹ mọ DJ Babs? Ṣé ẹ mọ DJ Babs?
Ooo.
Ẹ má worry, ṣé tó bá ẹ bá rí Queen, ṣé bẹ́ẹ̀ lè dúró tẹ́jọ sọ̀rọ̀?
Àwọn làwọn
Ebi hu ebu wọ́n tẹ̀ ti buwọ́ lu tẹ́mi fẹ́, kò nídìí kémi fojú kọ́.
Àwọn nìkan lọ rí Queen.
Kọ́ lọ rí queen.
Ẹ táwọn kó yá.
Ẹ wá ní Paris pé Paris.
Ó ti yé ẹ pé ẹ̀yin tẹ́ ẹ̀bẹ̀rù odidi Great Britain gan, ẹ̀bẹ̀rù wọn ká tó a sọ Ọ̀dà bọ̀.
Kàkà tó jẹ́ pé Paris. Ẹ pé Tinubu bí wa gan, gbogbo owó tá a bá pa ń bẹ̀ gan, Paris perfume la máa fi rà wálé.
Ẹ ṣáà mọ́ gbàgbé tí mo sọ fún yín pé ẹ̀wọ̀n gbére, Ọlọ́run ní jẹ́ àárí ẹ̀ ṣáà.
Àmì Ọlọ́run.
Àmì Ọlọ́run.
Àmì Ọlọ́run.
So ilẹ̀ mọ́ ta sí gbogbo bẹ́ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Evangelist Stephen láti UK ọ̀nà ti wọlé.
Ẹ káàbọ̀, bàbá.
Akí ẹ pé wọ́n káàbọ̀.
Ẹ bá ń sọ fún àwọn náà tó bá nílẹ̀.
Wọn ò nílẹ̀ o, ìbọ̀dọ̀ tí wọ́n lè ti ra ilẹ̀ lọ́dọ̀ Queen of England.
Ẹ bóyá yìí lápá ibi táwọn wà.
England làwọn tó wà, ẹ tún fẹ́ rà sí.
A ní customer gbogbo gbà.
TJ.
Aláàjì.
Òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà o.
Kí ló ṣe?
Pé ibi tó ń mú mi lọ yìí, ó fẹ́
Ó ti yé yín. Tẹ bá ń gbọ́ egungun, be careful.
Bẹ́ẹ̀ni.
Na express you dey go.
Go.
DJ Babji.
Alájì.
Ibi mú mi lọ yìí, ó ti ń kọjá.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ torí àwọn yín ṣe mí, tèmi ṣe Ọlọ́run.
Kò sí wàhálà. Alájì, phone forensic yìí, ẹ má jẹ́ ká parọ́, lọ́dọ̀ tèmi, delay tactics ni, delay tactics ni. Ó yẹ kó ti ṣe kíní ìtìpẹ́. Ó kè é sìn, ẹ wọ iye ọdún kọ́ tó lọ ṣe gbogbo èmi ní toxicology ní nǹkan nǹkan, kí ló bá jáde? Kí làbọ̀ àbájáde wọn? Kí làbájáde wọn at the end of the day?
Àbájáde wọn ò ju wípé àwọn ò mọ, àwọn wọn ò rí nǹkan kan. Alájì, mo fi ń dá yín lójú, tó bá dán ṣe fún forensic léni léni léni, wọ́n máa ní wọ́n lè sọ fún wa pé ó ti pẹ́. Láàárín èmi àti yín, adẹ̀ mọ̀ pé gbogbo kínní.
Tàbí kán ní wọ́n ti ẹ̀rí kankan mọ́ mẹ́.
Ẹ̀hún náà ni mò ń sọ pé ó ti pẹ́, pé so wọn ò rí anything. Láàrin èmi àti yín, kéèyàn Amẹ́ríkà sì ń ṣe toxicology, I mean, kínní.
Àní ẹ̀ sọ pé ó ṣe fún skeleton.
Skeleton tọ́dẹ̀ rí tó pa. Egungun 20 something years, 30 something years, 50 something years.
Kódà wọ́n ní kéèyàn ò jóná.
Kójó gúgú, wọ́n lè ṣe kíní ẹ̀.
Eérú ẹ̀ wọ́n á
Eérú ẹ̀ wọ́n á fi ṣe jáde. Nàìjíríà nìkan mo ti gbọ́ pé èèyàn kú, èèyàn kú, wọ́n sí, wọ́n ṣe kinní kan, wọ́n lè rí kankan.
Àmọ́ ẹ má gbàgbé pé tí à ń sọ fún forensic tá à ń sọ yẹn, Mr. Yomi Fabiyi ni wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀.
Lọ́n ṣiṣẹ́ lórí ẹ̀, bẹ́ẹ̀ ni, but lọ́dọ̀ tèmi still wẹ́sà, torí pé ó jọ́dọ̀ wọn, àwọn ọmọ alájú wọn lẹ̀ dáadáa. Àmọ́ Yorùbá máa ń pèdè kan wá ní èèyàn ń gbọ́n tó ẹni tó ń ṣọ́ọ̀yàn. Àfi tó bá fẹ́ sọ fún mi wípé wọn ò ní ṣe ní Nàìjíríà nìkan bọ̀, pé tó bá jẹ́ pé nu Nàìjíríà yẹn náà lọ ti fẹ́ ṣe é, Alájì, BLLB ni o.
Bó ti lọ ló ti bọ̀.
Bẹ́ẹ̀ ni.
A kí mọ̀mọ́ yanyan, Chief Mrs Adébọ́lá Arinsin Ọbáfẹ́mi láti UK.
Yányán one.
Láti UK ọ̀nà tí ẹ ń pariwo.
Yányán two náà máa tó wọlé.
Ẹ ń pariwo, ẹ ń pariwo.
Yányán two máa tó wọlé.
Ẹ má pariwo, ọ̀fọ̀ náà bẹ̀rẹ̀.
Alájì, tó bá jẹ́ pé Nàìjíríà ló ti fẹ́ ṣe.
Wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn àṣírí ni wọ́n ti ń náà ti ń rí wọ́n ti ń nà láṣà ń gbọ́ wọ́n ti wọ́n ti
Tó ń sún sẹ́ni èdè yìí sẹ́ni pé mò ń pòṣe èdè yẹn ni mi ì fẹ́ máa gbọ́.
Pé ká tiẹ̀ gbọ́, wọ́n ti rí àṣírí yẹn, wọ́n dẹ̀ ti mú ẹni yẹn.
Wọ́n ti rí. Wọ́n ti mú.
Kò ń ṣe pé wọ́n fẹ́.
Ẹni pé ó ti tó stage kan sìn, Alájì, mi ní parọ́ fún yín, ó ti tó stage kan lórí ọ̀rọ̀ yìí. Tí wọ́n bá fẹ́ gbé any information jáde fún wa ń sìn, a fẹ́ máa gbọ́ wípé wọ́n ti Wọ́n ti gbá, àfẹ́ gbọ́ wọ́n ti fẹ́, wọ́n ti ń àfẹ́ máa gbọ́ wọ́n ti ń wọ́n ti yẹn, wọ́n ti ń ṣiṣẹ́ lórí ẹ̀.
Kò ń ṣe wọ́n ti fẹ́. Àwọn dẹ̀ wá Ó dẹ̀ ó dẹ̀ kù díẹ̀ kan mọ́ ẹni yẹn.
Wọ́n rò bóyá kọ́ sí ẹ̀.
Ó dẹ̀ kù díẹ̀ kan mọ́.
Ó wá kù díẹ̀,
Ó wá yọ̀bọ̀.
Ó kàn yọ̀bọ̀ ni.
Kò Kò yọ̀ bó disappear.
Tí yóò bá jẹ́ pé yọ̀bọ̀ Ó dì padà, ó dì padà.
Alájì, ọ̀rọ̀ yìí ti pẹ́ jù sẹ́rí. Ní táwọn èèyàn fẹ́ gbọ́ ni wípé a ti ṣe kinní yìí o.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ bẹ́ẹ̀ bí ó tiẹ̀ ń ṣe ìròyìn ayọ̀, Kọ́ tiẹ̀ mú wa, a ti ṣe la fẹ́ máa gbọ́, a fẹ́ máa gbọ́ ṣé ká lọ ṣe, a ti fẹ́ lọ ṣe, wọ́n ti fẹ́, wọ́n ti ń gbèrò àti lọ ṣe ní ìtẹ̀mọ̀ pé necessary, ní ìtẹ̀mọ̀ pé wà very important.
Kọ́sà tiẹ̀ mú wa.
Ó ní mo ṣe sọ wípé a fẹ́ máa gbọ́ anything tó jẹ́ pé wọ́n ń rò ó, wọ́n ń wò ó. Ẹ jẹ́ ká lọ ṣe necessary things. Àmọ́ èmi ń sọ o, lọ́kàn tèmi o, tó bá jẹ́ pé Nàìjíríà ló ti fẹ́ ṣe phone forensic yẹn.
Ó tiẹ̀ ní ó tiẹ̀ náà kan wà tó tiẹ̀ ti ń ṣe lọ́dún pé wọ́n náà ti fẹ́ ẹ ti lẹ́fẹ̀ẹ́ pé wọ́n ti fẹ́ mọ́.
A fẹ́ gbọ́ pé wọ́n a fẹ́ gbọ́ pé wọ́n ti parí ẹ̀.
No, ẹ sọ tán, torí àwọn aráalé.
Wọ́n láwọn àṣírí kan wọ́n ti ń.
Wọ́n ti ń.
Mo mọ̀ pé àwọn fans wa náà, tí a bá ti ṣojú òpó lẹ̀, àwọn tí ó tún ní ìmọ̀ nípa kínní, wọ́n á padà bá wa dá sí i.
Ìmọ̀ ló Alájì, ẹ má jẹ́ ń parọ́ tán yìí, phone forensic yìí, kó jẹ́ 100 years lọ ṣe, information to need, wọ́n máa get ẹ̀.
Ìyẹn tó bá fẹ́ gbé jáde.
Tó bá fẹ́ gbé jáde. Àmọ́ lórílẹ̀‐èdè tá a ti bára wa, lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ẹni kí nǹkan ṣẹlẹ̀ lẹ́nì, kó ṣe phone forensic lọ́la, wọ́n lè ní wọ́n ti lọ nú cloud lọ delete ẹ̀.
Wọ́n lè lọ gbé voice ẹlòmíì sí.
Kí tí ẹ ń ṣe pé voice ẹ lò kankan, wọ́n lè sọ pé wọ́n ti lọ nú cloud, wọ́n ti tamper pẹ̀lú àrà kan sán, ó ti mix gbogbo voice pọ̀ nú cloud.
Ó ti ba ara yẹn ti sán sójú áńgẹ́lì tó fẹ́ gbé kínní yẹn wá.
tó fẹ́ gbé kinní yẹn wá. Ibẹ̀ ni a ti máa gbọ́, because ó ìyàlẹ́nu, ìbànújẹ́ ọ̀gàngán ni, kì í ṣe ìyàlẹ́nu ní pé wọ́n ṣe odidi toxicology Nàìjíríà.
Kò tiẹ̀ kíní yẹn ò dáa, kò dáa tó. Ó yẹ ká kẹ́ gbọ́ pé wọ́n ti ṣe àyẹ̀wò, wọ́n sì ti rí n tó pa.
Tó pa. Ẹ̀yin wá sọ wípé nítorí pé ẹ̀yin wá sọ wípé wọ́n ti lọ sí tẹ́lẹ̀, wọ́n lọ wú nǹkan wá.
Ìyẹn ló dùn sọ. Kódà kan ti gbé kọjá pé erin gbé jẹ tọ́wọ́ láti lè pọ̀ jáde padà, ó yẹ kán rí.
Alájì.
Kọjá pé erin gan ló gbé tó ń jẹ kó gbanú náà kọjá.
Ṣẹ́ni kọ́ sọ́ di sandin, àmì ẹ̀mọ́ nǹkan tí ẹ ṣe sandin, kọ́ sọ́ di ẹja sunsun.
Tó ti sùn, tó ti gbẹ.
Ó yẹ kí wọ́n sọ pé Ọ̀dà ó ṣubú ni o.
Wọ́n á rí n tó ṣe.
Kò wá rí nǹkan kan.
Ah ah, láì sí kojú ẹ̀ fọ́.
Kò rí nǹkan kan.
Ẹ̀dẹ̀ ni wọ́n fẹ́ ṣe phone, ẹ wá ní kí n ní believe nínú phone forensic tó fẹ́ ṣe nínú Nàìjíríà, same Nàìjíríà. Ẹ wá ní wọ́n ti ń rí àwọn information. Ẹ̀dẹ̀ jẹ́ ṣé ìyẹn fẹ́ mórí mi wú.
Ok, TJ, bí ojú ìṣẹ́jú kan lọ kẹ́yìn náà jẹ́ ọ̀rọ̀ sọ kankan ká tó wà lọ sí ojú òpó lẹ̀ fún àwọn ará ilé kí wọ́n bá wa dá sí finally.
Alhaji. Kí n sọ irú ọkàn tèmi. Ẹ ṣe, Alhaji, ẹ ṣe. Ẹni tí èmi kàn fẹ́ dá sí bẹ́ẹ̀ ni pé nínú ọ̀rọ̀ yìí, tí bá gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn fún kọ̀rẹ́sì yẹn.
Fún forensic yẹn, Yomi Fábíyì ló ń ṣe.
Yomi Fábíyì ni.
Ó dẹ̀ ń gbégbèsè lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n pọ̀lọpọ̀ àṣírí gan-an wọ́n ti jẹ́ kí Mr. Yomi mọ̀ pé kán má sọ jáde mọ́.
Ìdí tèmi fẹ́ fi sọ̀rọ̀ pé
Pé sódà àtàwọn ọ̀tá ọ̀tún ní máa gbọ́.
N tó fi jẹ́ kí n fẹ́ kí Mr. Yomi Fábíyì náà nìyẹn, pé ó tiẹ̀ kí wọn pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n tún fẹ́ gbé yìí, torí pé ká ní pé bí ẹbí Mohbad ló fẹ́ gbé ìgbésẹ̀ yìí, a máa sọ pé wọ́n tiẹ̀ ń wá justice lóòótọ́, but ẹbí ìta ni.
Aráàta.
Ará àta ni. But bí nǹkan tí DJ Bass sọ pé kò sóǹtọ́ lórílẹ̀ Nàìjíríà, pé tán bá tún sọ pé àwọn fẹ́ gbé gbèsè tán fẹ́ gbé ń sìn, pé ìjẹ́síwó lè mú result gidi jáde.
Mr. Jídé Adéyẹyè ọgán sọ, wọ́n ní àwọn lọ́yẹ̀ òótọ́ ọ̀rọ̀ ti jáde already, pé so kán mọ̀ wulẹ̀ ẹ̀dá kán mọ̀ tán wà mọ́.
Torí pé
Wọ́n ní kí ló kùtà tó fẹ́ gbọ́ pẹ̀lú gbogbo tá a ti gbọ́ yẹn náà.
Torí pé tá a ti gbọ́ ìbọn nǹkan tẹ̀mí tó wá ń jẹ́ kí n máa sì máa kọ́ mi lọ́mìnú bẹ́ẹ̀ ni pé tí wọ́n bá gbé gbèsè yìí, ẹ jẹ́ ká mọ̀ pé toxicology tí wọ́n lọ ṣe, ẹbí Mohbad ló lọ ṣe o.
Nígbà tẹ ẹbí Mohbad kan lọ, ẹ má bínú pé mo kọ́ ti ẹbí Mohbad lọ ṣe toxicology táàrí kankan.
Ẹ káàrí kankan, a ti rí ẹni tó jáde tó tún fẹ́ ṣe léyìí, ó ti mú ẹ̀rí kan wá, ó ti mú evidence kan wá tó jẹ́ pé ẹbí wọn náà ló bàjẹ́ mọ́ lọ́wọ́.
Ok, yẹn Mr. Yomi.
Bẹ́ẹ̀ ni, ìyẹn Mr. Yomi. Eléyìí tó tún fẹ́ mú wá yìí náà, kí ló fẹ́ fún aláṣọ láti pé wọ́n ní bàjẹ́ mọ́ lọ́wọ́?
Ìyẹn kódà torí wọ́n tiẹ̀ ti fún un lẹ́nìkan bí ọjọ́ mélòó kan, wọ́n láwọn ọlọ́pàá ti ń dọwọ́ rú.
Bẹ́ẹ̀ ni, pé wọ́n ti ń dọwọ́ rú pẹ̀lú gbogbo evidence tí wọ́n fún wọn.
Ẹ wo ọ̀rọ̀ náà tiẹ̀ láfi sọ pé ó sú mi, ó yàtọ̀ sí mi ò ṣe mọ́.
Tí èmi kan fẹ́ sọ ní gbogbo gbèsè tí wọ́n bá fẹ́ gbé, kí wọ́n má sọ síta ọ̀ǹtì tó bá tó rí good result.
Tó bá ti
Etí wọ́n sọ fún mi Yomi Fábíyì náà nìyẹn. Gbogbo àwọn tó wà lórí panel tí wọ́n ti ń sọ̀rọ̀, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àṣírí tó bá wà ńbẹ̀, wọ́n ní ká má sọ jáde mọ́. Tó bá ti succeed tán, Nígbà téèyàn wá olè lọ, téèyàn wá ní ẹ lóòlè afẹ́ wá mólè lọ́la o.
Bẹ́ẹ̀ ni. Ó yẹ kí Mr. Yomi Fábíyì, ó yẹ kí wọ́n ṣàkíyèsí ara wọn. Tí wọ́n bá rí pé tán bá ń ṣe program, àbí tí àwa náà bá ṣe program, táwọn callers bá ń pè wọlé, wọ́n ní wọ́n ti ń sọ̀rọ̀ jù. Ẹni tó bá dẹ̀ jẹ́ irú akíkanjú bẹ́ẹ̀ yẹn tó fẹ́ Kò yẹ kó máa sọ̀rọ̀ jù.
Kò yẹ kó máa sọ̀rọ̀ jù. Ok.
Gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe síta yẹn á lè mú good result jáde.
Ok, ọ̀rọ̀ gọ̀rọ̀ wà mí tẹ̀sán.
So òun ni kókó tó wà bẹ́ẹ̀ pé tán bá tún rí nǹkan míì tó jẹ́ bíi tó lè mú nǹkan gidi jáde, kò yẹ kán máa sọ síta, kí wọ́n ṣe kó tó di pé wọ́n sọ.
Kán máa sọ- Ok, tó ẹ̀yin aráalé, a fẹ́ kí ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí i, a dẹ̀ fẹ́ kí ẹ bá wa dá sí i, so kí a lè bá a jọ sọ gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ lójoojúmọ́. A ti ṣojú òpó lẹ̀ báyìí fún gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ yà àti gbogbo ẹ̀yin bàbá pé tó ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ẹ jẹ́ kí
Torí Alájì mi ní parọ́, àwọn ẹbí gangan fúnra wọn, àwọn ẹbí gangan fúnra wọn, ṣé wọ́n fọwọ́ sí pé kọ́ ṣe? Torí tó bá lọ ṣe tó ń sìn náà, Ó má tún dìjà.
Kó má tún dìjà.
DJ Bass, wọn ò lè fọwọ́ sí, ó padà máa dìjà.
Ó ní ẹgbà ẹgbà ẹgbẹ́ síbi kíní yẹn rárá.
Wọn ò lè fọwọ́ sí i.
Ó wà mẹ́.
Torí pé àwọn náà mọ̀ pé ìgbésẹ̀ tó yẹ káwọn
Ó yá.
Hello.
gbé ni.
Hello.
Ẹ kúrò lálàjì.
Ẹ máa kú ìrọ̀lẹ́.
Mr. Ẹlẹ́gbọ́n àdúgbò, Mr.
Àwa nìyẹn o.
Ayé kò tọ́.
One.
A tún fún yín one.
Àwa nìyẹn o.
Yányán tún ti fẹ́ gbà, ó ti gba two so.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, bàbá.
Àwa nìyẹn o. Mo kí gbogbo ilé o, mo kí gbogbo family látòkè títí dísàlẹ̀ pátápátá.
Ọ̀rọ̀ àwọ̀ nìyẹn.
Mo dẹ̀ kí gbogbo wa lọ sídìí bẹ́ẹ̀, mo kí TJ of Ghana, DJ Babji Ayébọ̀bọ̀ àti Alhaji 50-50. Mo kí yín o.
Ó parí.
Ẹ kí Alájì lè ní.
Ó parí, ẹ tiẹ̀ kí mi lónìí, adúpẹ́.
Alhaji, mo bá kí i.
Ah.
DJ Babji.
Bàbá.
DJ Babji.
Bàbá.
DJ Babji.
Ẹ̀mí ló mọ̀ pé yín lókè tó
Bàbá.
Ẹ tún ti bẹ̀rẹ̀ ilẹ̀ kílẹ̀ tẹ̀ ń tà kiri.
Ilẹ̀ kílẹ̀ lẹ́nu yín.
Lẹ́nu wọn, ṣé ẹjọ́ ń pínwó tẹ́lẹ̀ ṣe?
Lẹ́nu yín, customer mélòó ló ti padà wá sọ́dọ̀ yín wá complain?
Tí máa fẹ́ mọ̀ pé lóòótọ́ ilẹ̀ yín legit, ẹ máa bọ̀ ní Nàìjíríà.
Irọ́, irọ́, irọ́! Mo ti ní mi ò ṣe ti Nàìjíríà, mo ní mi ò talẹ̀ Nàìjíríà.
Àwọn ajagunbalẹ̀ wà bẹ́ẹ̀ yẹn.
Mo ti sọ fún yín pé mi ò talẹ̀ Nàìjíríà.
Àti Lẹ́kì.
Kí wá tabo?
Bọ̀nú àti Lẹ́kì.
Ibẹ̀ yẹn ti ẹ̀ da, mo like ibi tẹ́ ẹ gbé mi lọ.
Bí ìgbà téèyàn fẹ́ bí ìgbà tẹ́ fẹ́ bí ìgbà fẹ́ kólúwẹ̀ kúrò láyé ni.
Olú ò ní pé bọ̀.
Àpòṣe àkàtàrọ̀.
Àwọn adìyẹ bàbá.
Ṣe rí program tí ẹgbẹ́ wa nírọ̀lẹ́ yìí? Lákọ̀ọ́kọ́, tá a bá sọ̀rọ̀ nípa phone forensic, tá a bá ní ká wò lóòótọ́ àti lóòótọ́, ìgbésẹ̀ àkọ́kọ́ abẹ́ kejì tó yẹ kí family Alọ́ba kọ́kọ́ gbé nìyẹn. Tó bá yẹ pé lóòótọ́ wọ́n fẹ́ jẹ́ lóòótọ́, àwọn ló yẹ kó ti gbégbèsè fún forensic yẹn. Bó ṣe látìgbà tí justice for Mohbad ti bẹ̀rẹ̀, ǹjẹ́ wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ lọ bí fún forensic, both legal team or family Alọ́ba? Ẹ ká béèrè ìbéèrè yẹn lọ́wọ́ ara wa. Ǹjẹ́ wọ́n gbégbèsè? Àwọn tẹ̀lé àwọn number one person tó yẹ kọ́kọ́ gbégbèsè fún forensic, wọ́n ní tápò bá ṣe ẹ̀ ṣan a máa ń karùn-ún.
Ìyẹn máa ń ka lérí rẹ̀.
Tá a bá gba apá ọ̀tún tí ò bọ̀ sí, a ṣe tra apá òsì wò. Tá a bá láfẹ́ à ń wá ẹ̀ tó pa ọmọ yìí facially, tí a bá rí, a ṣe gbọ̀nà fóònù now. Fóònù Mohbad, látìgbà tí Mohbad ti ṣaláìsí, bàbá Mohbad as a father of the deceased, ǹjẹ́ ó ń pressurize lórí fóònù ọmọ yẹn pé òun fẹ́ rí ọ̀tọ̀ débi tí pé ọmọ náà fẹ́ ṣe forensic lórí fóònù yẹn? Now, bàbá Mohbad jẹ́ kó yé wa pé wọ́n gbé àdúrà sá fóònù for so many years àti so many months, òun ò rí bá sọ̀rọ̀. Nínú phone forensic tí Yomi Fabiyi ṣe lé lọ́wọ́lọ́wọ́, ó ti ṣe, kìí ṣe pé ó ẹ̀ṣẹ̀ fẹ́ ṣe o, ó ti ṣe phone forensic King White, both Technophone àti iPhone ẹ̀.
Ta ló ṣe é?
Gbà á. Yomi Fabiyi ní àwọn ọlọ́pàá kan tó ń ṣiṣẹ́ fún pẹ̀lú àwọn government body kan, kò disclose, kò dárúkọ wọn. Wọ́n ti gba phone King White, both Tecno and iPhone ẹ̀. Ibẹ̀ ni gbogbo nǹkan tó ń kà jáde lórí show Latisneh láàárọ̀ yìí, inú rìpọ́ọ̀tì yẹn ló ti ń kà jáde.
Kí làwọn nǹkan tí wọ́n kà jáde?
Now, ẹ ṣe gan. Ẹnìkan wà tó ń jẹ́ Bíọ́dún Làwà. Òun ló gba Mohbad, ìyá Mohbad àti Àdúrà àti King White nínú ilé tó ti jọ ń gbé papọ̀, tó ti yé yín.
Ok.
Now, there is a lady tó ń pè ní Supreme Lady yẹn náà, blogger lòun náà. Mr. Famuyiwa tó sọ pé bàbá tó sọ pé òun ò lásìsì àti rí Àdúrà, Famuyiwa àti Bíọ́dún Làwà tó gba ìyá Mohbad àtàdúrà sílé, wọ́n jọ ń sọ̀rọ̀ dé in day out o.
Lára àwọn nǹkan tó ní lórí fóònù yẹn, àbí?
Yes. Wọ́n bá jẹ́ pé wọ́n àti pẹ́pẹ́ pé àwọn ò lásẹ̀sì sí Àdúrà. But ẹni tó jẹ́ power of Anthony, àbí kí lè máa gbẹ lóyún?
Bẹ́ẹ̀ ni, power of Anthony.
Ẹ̀hẹ́, ó ń bá Bíọ́dún Làwà tí Àdúrà àti Mohbad jọ ń tọ́jọ́ ń gbé papọ̀, ọjọ́ ń sọ, ọjọ́ ń chat, ọjọ́ ń sọ̀rọ̀. So inú nǹkan tí wọ́n rí inú fóònù King White ni pé King White àti Bíọ́dún Làwà yẹn àti Supreme Lady yẹn, wọ́n jọ ń chat lórí conversation lórí Àdúrà. Now, there is a voice note tí Wùnmí send sí King White. 1 minute, 1 minute 11 seconds nìkan, méjì ni, the ẹlẹ́ẹ̀kejì 11 seconds. So wọ́n wá ní kí Yomi Fabiyi play ẹ̀ lórí live program yẹn, ó wá lóun ò lè play ẹ̀, pé ọ̀rọ̀ tó wà ń bẹ̀ lágbára, pé òun dì mú as confidential something òun tóun bá pàdé ní court. Ó ti yé yín? So kíní ìlú yẹ kí legal team kọ́ ti ṣe láti ilẹ̀.
Wọ́n wá ní wẹ́ẹ̀ tó fi jẹ́ pé King White ni wọ́n kọ́kọ́ ṣe fún forensic. Wọ́n rí tó yẹ pé King White ni àwọn competition fún tí wọ́n gbé, pé after tó bá ti fún pẹ̀lú King White, wọ́n máa máa bọ́ sórí wọn ní one after the other. Ẹnìkan wá pè from outside wípé fún forensic tí Yomi Fabiyi ṣe, ṣé ó ti ṣe tàdúrà náà? Question yẹn ló fẹ́ dáhùn làwọn panelists fi sáré hijack ẹni yẹn pé kí Yomi Fabiyi má dáhùn question yẹn, wípé ẹni tó béèrè question yẹn, ó ní reason tó fi béèrè. So Yomi Fabiyi fi sọ pé òun ò ní kankan sọ sí question tẹ́lẹ̀ yẹn béèrè, pé àwọn ṣe fún forensic pé àwọn ṣe fún nǹkan tó ń mọ̀ ni pé òun ti ṣe tóun fẹ́ ṣe for now. The next level táwọn ń lọ, òun ò fẹ́ dispute of anybody.
That is it.
So
Kàntà ni pé kàn máa ṣe mí. Network.
Oya, kí ló wà, kí ló ń ṣe lọ́wọ́?
Only connect now.
Oya, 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 ẹ̀mí yẹn látọ̀dọ̀ wọn.
Ó ti padà dé. Hello.
Ṣé ẹ ní kọ́ ni?
Yeah. So my question now is, ṣé Yomi Fabiyi ló yẹ kó máa ẹ̀ṣẹ̀ wá máa gbé irú ìgbésẹ̀ yìí lórí fún forensic, bí ò ṣe àwọn ẹbí, bí ò ṣe àwọn legal team? But wọn ò lè ṣe é nítorí pé wọ́n ti mọ̀ pé ọwọ́ àdúrà wà nínú case yìí, torí Bíọ́dún Làwa yẹn sọ nínú conversation tí Yomi Fabiyi kà, Bíọ́dún Làwa yẹn sọ, ó ní kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ yẹn tí àdúrà ò ní go down.
Kó go down.
Pé kí pé àdúrà ti bá òun sọ̀rọ̀, pé ìyá Mohbad náà lè sọ pé òun ò sínú ilé lọ́jọ́ Monday. Ṣé ń gbọ́?
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
A wà pẹ̀lú yín.
So inú fún forensic King White ni àwọn conversation yẹn ti ń jáde pẹ̀lú Bíọ́dún Làwà àti Supreme Lady yẹn o, wípé ìyá Mohbad lè sọ pé òun ò sí nínú ilé Mohbad ní ọjọ́ Monday. Tó bá fi lè mú irú conversation yẹn jáde wípé tí àdúrà bá sọ̀rọ̀ síta, ó máa go down. Ìyá Mohbad wà ń bẹ̀ ǹjọ́ Monday. That is to say, gbogbo wọn jọ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ yẹn ni. So wọ́n ti mọ̀ pé inú ọ̀rọ̀, inú case yẹn, in 100% ọwọ́ àdúrà wà mẹ́, either 50% or 60%. Àkọlẹ̀ sí bó ṣe máa lánú sọ̀rọ̀ tí kò ní go down fún, nítorí ènìyàn bá ti ṣe ń kúnlẹ̀ kiri, ò gbọ́dọ̀ sọ̀rọ̀, ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Mohbad náà lápá ẹ̀ ṣe rọ tí ò lè sọ kankan sọ̀rọ̀ yẹn mọ́, tó fi jẹ́ pé ọ̀rọ̀ DNA ni gbogbo wọn gílámọ̀ lé lórí nìsín. Why DNA? DNA should have been family issue. Láàrin family ló yẹ kí DNA wà, kí ni pé kí wọ́n gbé sí public pé kí ni ikú wo ló, kì í ṣe pé wọ́n ṣàwọn yìí pa lórí stage, kò ṣe pé wọ́n yìnbọn fún un.
Bẹ́ẹ̀ni.
Ó wá, ó wọnú ilé LD ni, ó wọnú ilé with perfect condition ni, ó dẹ̀ kú sínú ilé níbi tí ọ̀pọ̀lọpọ̀, kì í ṣe pé ó hàn gara ẹ̀ o, kì í ṣe pé ó mu poison o.
So tí kò mi bá ti ń gorí ẹ̀kẹ́ gbére lórí. Ó dà.
Ẹlẹ́gbàgbà sọ̀rọ̀.
Ok, ẹ jẹ́ àmú mi, ẹ jẹ́ ká wo, ẹ jẹ́ àwọn kọ́ọ̀lù mi. Ọ̀ya. Hello ma.
Mo kí o.
Màmá jẹ́ wí tèmi, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ Aláàjì, mo kí ọ o.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn àná.
Ẹ ṣé.
Ọlọ́run àforíjì wọn o.
Àmì Ọlọ́run àjẹkọ́jọ́ jìnnà síra.
Àmín. Ọdún sọdọ ní àbọ̀dún ọdún ni kò jìnnà foríjì kò jìnnà.
Mo dúpẹ́, mo dúpẹ́, ṣé gan ni.
Yes, ma'am.
Ẹ nọ́mbà one lórí ọ̀rọ̀ Gúnmi tẹ̀sán. Nàìjíríà ni ò ti sófin.
Ok, nípa ti Gúnmi.
Ló ń wọlé sílẹ̀ Nàìjíríà. Ṣé gbogbo ìlú bíi tí Gúnmi lọ tán ti dá padà? Ṣé àwọn ìjọba Nàìjíríà ṣe bí etí wọn di ojú wọn fọ́? Wọn rí gbogbo itú tí Gúnmi pa pé òun lágbódegbà fún agbésùmọ̀mí, pé òun ni bàbá àṣàlẹ̀ àwọn agbésùmọ̀mí. Ṣé ká wá gbà á láàyè ní Saudi Arabia Kó wá káwọn jọ̀mọ́ ẹ̀ wọlé. Wọ́n ṣèbí bóyá orí ìjọba Saudi ò pé bí ṣe torí ìjọba Nàìjíríà ò ṣe pé nì. Nàìjíríà náà ti rí sọ́kà. Wọ́n ṣòwò ìkan ní Ìbàdàn lẹ́nu ọjọ́ 3, ẹ̀rù ọlọ́ọ̀bà mi. Nǹkan burúkú méjì bẹ́ẹ̀ náà ṣò tẹ̀léra tẹ̀léra. Inú sọ́kàwé táwọn agbésùnmọ̀mí tán pààyàn, tán bá ti pààyàn tán yọ nǹkan tán ní yọ ọbẹ̀ tá kó sí, wọ́n ṣò ìyẹn tó lọ bí bàbá ìṣòwe. Wọ́n tún ṣò sọ́kà kan ní Ìbàdàn níjẹta tí bàbá olówó kan pààyàn, tó bá ti yọ nǹkan tó fẹ́ yọ ọbẹ̀ tá kó wọn sí nínú ilé ara ẹ̀.
Ibo.
Ilẹ̀ Ibo ni.
Ṣé gbogbo nǹkan tíjọba Nàìjíríà fàyè gbà, ṣé àwọn Saudi Arabia lè fàyè gbà? Àwọn lẹ̀mí èèyàn òjọ́ lógún, àwọn lẹ̀mí èèyàn òjọ́ lógún tó jẹ́ pé orí ẹ̀mí èèyàn náà tẹ̀ kọjá, ẹ̀jẹ̀ èèyàn náà fi ń ṣomi mu, ẹran èèyàn náà fi ń ṣẹran jẹ. Ṣé wọ́n ṣèbí bóyá rádaràda tán bá kiri náà bá kiri nílùú ibi tán, ṣèbí àwọn agbésùnmọ̀mí tó wà nínú igbó, ṣèbí plane àwọn ìjọba kọ́fà ìjọba àwọn iná lọ fi ń kó oúnjẹ fún wọn nínú igbó níbẹ̀. Ẹ́ ṣé Saudi Arabia lè gba gbogbo ìgbàkúgbà yẹn kọ́ wá jẹ́ kán kó nọ́sẹ̀nsì wọnú ìlú wọn? Ẹ mọ̀ pé tí Gumi táyé bá ti gba Gumi bẹ̀yẹn, ó máa fojú tó lẹ̀ ni. Á fojú tó lẹ̀, ọ̀nà tó máa gbà wọlé sílùú wọn ló máa wá.
Bẹ́ẹ̀ni.
Tó ìyẹn lọ tibẹ̀. Ẹ wò ó, nípa ti ọ̀rọ̀ Yomi Fábíyì, mo gbọ́ prógráàmù ẹ̀ yẹn. Kì í ṣe pé láìpẹ́ ni mo gbọ́ o. Mi ò wá lórí prógráàmù ẹnì, mi tẹ̀ ní kíní wọn dá níbẹ̀ tí èmi máa ń gbọ́. Ilé ń bá fẹ́ gbọ́ lẹ́yìn ìgbà tán ṣe tán máa gbọ́. Mo gbọ́ ó sọ̀rọ̀ yẹn lọ lọ́wọ́. Ó ní gbogbo fóònù wọn náà máa ṣe fún forensic yẹ. Ó ní gbogbo nọ́mbà wọn ló ti wà lọ́wọ́ òun, include bàbá. Gbogbo wọn pátá ló máa ṣe. Ó dárúkọ nìkọ̀ọ̀kan bẹ̀tì àwọn kan fẹ́ máa ti ọ̀rọ̀ sí lẹ́nu pé kó máa sọ̀rọ̀, kó máa sọ̀rọ̀. Òun gan ó dà pé orí ẹ̀ gan ti pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó rí bọ́ tó ń jábọ́, kò ṣe yẹn mọ́. Àwọn kan fẹ́ máa ti ọ̀rọ̀ sí lẹ́nu, kò gbà sí wọn lẹ́nu. Tó ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Ọ̀pọ̀ èèyàn ló ní owó bí tá a wà.
Bẹ́ẹ̀ni.
Pé Yomi Fábíyì kan pé gbèsè, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Èwo làwọn ará ilé ọlọ́mọ ṣe? Ṣèbí gbogbo ilé tán ṣe náà, wọ́n tún dàrú náà ni.
Wọ́n dàrú o.
Ó pẹ́ o, ó pẹ́ kán tó ṣe lè o, kò pẹ́ o, kò sì gbà tán dáṣọ tán rí lẹ̀ fi
Náà rí lẹ̀ fi wọ́.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó bá ti gbà náà la máa fún. Ńgbà tó jẹ́ pé bọ́ ṣe mú àwọn ará ilé wọn lọ́wọ́, bọ́ ṣe mú wọn lọ́wọ́ náà yọ wọ́n bọ́rọ́ tán yọ bọ́rọ́ lọ́wọ́ yìí. Nǹkan tó bá ti gbà náà la máa fi fún. Tó bá jẹ́ pọ̀nà méjèèjì tí Yomi Fábíyì gbọ̀rọ̀ ìgbà tẹ́lẹ̀, ó tẹ̀ ti pín sọ̀nà mẹ́ta. Tó bá jẹ́ pọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà ti jẹ́ kí Yomi Fábíyì ríṣẹ́ ṣe, ṣé àbá ti mọ bí tá àbá ti dé lórí ọ̀rọ̀ ẹ̀? Number one, ó gbé ìgbésẹ̀ kí lorúkọ ẹ̀, fídíò coverage àbí kámẹ́rà, wọ́n gbé gbági. Number two, tọ̀rọ̀ àdúrà, 3 minutes seconds tẹ kíní àdúrà, wọ́n gbé gbági. Number three, ọ̀dọ̀ ọlọ́pàá, ó forí ṣọpọ́n. Ṣé ọmọ ọlọ́mọ ò tíráì ní ọlọ́nà kẹrin lélẹ́yìí nìsín? Ọ̀nà kẹrin ní ìgbésẹ̀ wo gan ni àwọn ará ilé ọlọ́mọ gan fúnra wọn gbé gbogbo mọ̀dàrú, oyè mọ̀dàrú wọn tí gbogbo wọn jẹ? A mọ̀ pé Ọlọ́run á fún ṣe, Ọlọ́run á fún ṣe. Ọmọ ọlọ́mọ fẹ́ justice pé kíró ilé má tún ṣẹlẹ̀ sí àwọn ọ̀dọ́ míì tó ń bọ̀ ni. Torí mo gbọ́ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní kì í ṣe pé bóyá òun mọ̀ọ́mọ̀ wo orí kokoko mọ̀rọ̀ Mohbad. Ó ní òun jà fún ọmọ àti fún ọjọ́ iwájú àwọn ọ̀dọ́ míì. Ó nítorí ó ní tàn bá rí irú ilé, tàn bá rí èsì fẹ́lẹ̀ nìsín, ó ní bọ́ ṣe máa máa ṣe lọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ó ní bọ́ ṣe máa máa ṣe lọ nìyẹn. Ṣùgbọ́n àdúrà ní ká jẹ́ ká kó tì í lẹ́yìn gbogbo wa. Àwa gan tá wà ní diaspora, ìta ni ò lè yàn sílé. Gbogbo wa náà nílé ìwù ń lọ náà.
Bẹ́ẹ̀ni, kò sẹ́ni tí ò léèyàn.
Gbogbo wa nílé ìwù ń lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣebí Mohbad lárí lé ní tí Mohbad lárí, ta la tó mọ̀ tó tún máa dé sí lọ́la? Ẹni kú ti kú.
Ẹni kú ti kú, ṣùgbọ́n àwa tó kù, òun là ń dúra wa, kán máa máa mú wa bí ṣíkìn, ẹ kán máa máa mú wa bí ṣíkìn. Tó bá jẹ́ pé ọ̀nà tọ́lọ́ máa gbà tú àṣírí wọn náà nìyẹn, Ọlọ́run á gbà tú àṣírí wọn. Ṣùgbọ́n kí Yomi Fábíyì àtòbọ̀ bẹ́ẹ̀ ni kó máa sọ̀rọ̀ ẹ̀ síta mọ́. Wọ́n ní inú ló kọ́ ẹṣin ń gbé. Kì í ṣe gbogbo àwọn gan tó jọ ń ṣiṣẹ́, kì í ṣe gbogbo wọn ní kí Yomi Fábíyì máa fi nú wọn, torí ọ̀pá làǹgbá ló tukù délé àmẹ́lẹ̀ tínú irú ọjọ́ yẹn nìsín. Àwọn team Wùmí wọ́n pè wọlé sórí program yẹn tó fẹ́ máa fi ọ̀rọ̀ wá Yomi Fábíyì lẹ́nu. Àwọn kan ló wá ń sọ pé wọ́n wá dárúkọ ẹ̀, wọ́n wá dárúkọ ẹni yẹn pé ara team àwọn Wùmí ni. Yomi Fábíyì yẹn ní kán fi ilẹ̀ kan jẹ́ kó sọ tẹnu ẹ̀. Ó lóun tó ń sọ̀rọ̀ fún, ó ní òun ò kì í ṣọ̀dẹ̀. Wọ́n ó gòkè, wọ́n re bọ́, ó ní kán máa re bọ́, ó ní kán tún gbé gòkè padà. Ẹ̀bí mẹ́ta náà re bọ́, náà re bọ́ ń bẹ̀. Ẹ́ mi kàn wo, mi gbọ́ program yẹn tán, mo kàn gbọ́ ilé tí mo fẹ́ gbọ́ bẹ̀ tí mo kúrò
Ìwọ̀nba tí ẹgbọ́n yìí náà tiẹ̀ ó wúlò.
Ọ̀nà kọ̀nà tá a bá máa gbà rí justice fún Mohbad, Ọlọ́run á lànà ẹ̀ kalẹ̀. Ní ti ọ̀rọ̀ ọba ẹlẹ́gùn, torí mo lọ padà wo program yẹn, ṣé mo pé mo ní mi báyìí bẹ̀rẹ̀ níjẹta, mo padà lọ gbọ́ lànà. Ṣé rí eléyìí tọ́ba Ẹlẹ́gùṣì kan ṣe tó ń àárẹ̀ ìṣèyàn káàkiri, ojú ni òtí tí ò fọwọ́ bojú, ojú ni òtí ọba Ẹlẹ́gùṣì, kò sígbà tán ní máa dárúkọ ẹ̀. Ó wà lára àwọn tó ṣokùnfà ikú ọmọ yìí. Tí ò bá kàn tẹ̀ ṣòun ló pa ní kíkú tó kù yìí, ó ti wà lára wọn. Ókè, ọmọ yẹn pẹ̀lú ìbẹ̀rù bẹ̀rù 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 ló rìn nípa ìtú gang tí Ẹlẹ́gùṣì àti Sam Larry tán kó na ọmọ ọlọ́mọ kiri. Ó kúrò ní Nàìjíríà, ó lọ lọ́dọ̀, ọkàn ẹ̀ ò tún balẹ̀ ní lọ́dọ̀, ṣe ló ń wẹ̀yìn, ó ń wẹ̀yìn kiri ní lọ́dọ̀, bí ìgbà tó bá sọ pé wọ́n fẹ́ bò èèyàn mú, bíi pé wọ́n tún máa yọ sí ní lọ́dọ̀. Wọ́n ti pákú sára gan kó tó di pé wọ́n tiẹ̀ finish ẹ̀. Ó ní ká máa dárúkọ pẹ́. Ọmọ yẹn kọ, ó ti over petition tọmọ yẹn kọ sí station torúkọ ọba Ẹlẹ́gùṣì ti wà bẹ̀, ó ti kárí gbogbo ikú tọmọ yẹn kú. Àníjọba tó dáa ni, àti pé wọ́n jọ ń jẹ lérewé. Ó máa kó èèyàn pẹ́, á ṣẹjọ́ táyà lẹ́lẹ́gùsì yẹn, ó máa ṣẹjọ́ táyà. Àwọn tó fẹ́ lọ rojọ́ lọ́dọ̀ ẹ̀nà wọn ń ṣe dìdìrìn. Ṣèbí petition tí Mohbad kọ sí àgọ́ ọlọ́pàá kó tó kú, orí ẹ̀ ní Bukky Jesse dúró lé lórí kó kárí go, kọ́ba Ẹlẹ́gùṣì kó kárí go. Ṣé òun nìkan lọ́ba tó wà nílùú Èkó ni? Wọ́n ṣe dárúkọ ọba míì, wọ́n ṣe máa dárúkọ ọba míì. Mohbad ò ṣe korúkọ ọba míì sínú petition tó lọ kọ ní kinní. Àwọn ọba dógùtìyàn, àwọn ọba tó yẹ kán kó gbogbo wọn pọ̀, kán dáná sun wọn nìkọ̀ọ̀kan. Tí ọba làwọn ilé báyìí, àwọn ọba olè, ọba oníjẹkújẹ, ọba onídòkúdó, gbogbo wọn. Ẹ máa bètò yín ló bọ̀ jàre, ayé yín á dà.
Ẹ ṣe, Ìyá Èkìtì Mọ́remí Àjàṣorò, ẹ ṣe gan.
Ẹ ò ẹ ṣeun.
Ọlásùn Films Nigeria Limited àti Bàbá Promo tún gbé titun jáde o. Orí olórí làkọlé èyí o. Ọ̀rọ̀ abẹ́rẹ́ lẹ́ra tẹ̀wò tẹ̀ kan sára. Tọ̀tẹ̀ yìí dálága ju orí olórí ni. Ó kọjá àfẹnuròyìn, ó lè jù, ó lè kú. Ọ̀tá wa yóò máa ṣe wàhálà kiri ní lórí asán bá ń sá.
You are as good as your last job. Òyìnbó ló sọ bẹ́ẹ̀. Orú abẹ́rẹ́ tí mo ṣe lẹ́ẹ̀rà tẹ́ wò tẹ́ kan sára. Eléyìí tó wá gbé bọ́dì tán. Orí olórí làkọ́lé ẹ̀. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín dáadáa. Wálé làwọn bàbá promo ló produce ẹ̀. Adébáyọ̀ Tìjàní lọ́ba ń direct ẹ̀. Pẹ̀lú àwọn ìràwọ̀ òṣèré tó kópa nú ẹ̀. Èdè Oǹdó ni Bímbọ́ ṣe rán pọn tán láti bẹ̀rẹ̀ dópin. Ó kọjá bẹ́ẹ̀ o. A ti gbé jáde báyìí. Marketed and distributed by Olasco Films Nigeria Limited. Láàrin náà Òṣòdì Èkó. Ẹ ṣàmì, ọ̀tá yóò ní gbádùn. Yóò mọ̀ ṣe wàhálà kiri. Ẹ ra sinimá tuntun Orí Olórí kẹwò kẹgbà. Ó ti jáde. Ẹ ṣé o.
Ṣe rí i pé bí ó ṣe rí lọ́dọ̀ tí àti Mr. Ayékòótọ́ àti Mọ̀mí Èkìtì, ojú táwọn fi wò ó, òun náà fi sọ̀rọ̀ yẹn. Ṣẹ̀dẹ̀ pé tá a bá ní ká wò ó, ọ̀rọ̀ náà dàbí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. DJ Babji.
Bàbá, mo wà pẹ̀lú yín.
Tẹ bá rántí, by this time, May 29.
By this time, May 29.
By this time, May 29, ẹ jọ gbogbo ẹ̀yin tẹ́ bá ní nǹkan tẹ́ bá fẹ́ sọ, ẹ tètè pé o kí Mrs Abraham lọ tó wọlé o. Wọ́n dìídì ṣe sùúrù pé tá a bá rẹ̀ tó tún ní tó fẹ́ sọ. So ni àwọn fi ń ṣe sùúrù lọ́wọ́lọ́wọ́ báyìí pé kó tó di pé Mrs Abraham lọ, kó tó di pé wọ́n máa wọlé. Ẹ jọ, tá a bá ní ẹni tó ní tó fẹ́ sọ, anywhere tẹ́ bá ti ń gbọ́ wa, ojú òpó wà ní ṣíṣí báyìí, +233 578 482 980. DJ Babji.
Bàbá.
Ẹ̀yin lè rántí ọ̀rọ̀ yẹn, by this time, May 29, 2023.
2023.
Ẹ rí i pé tẹ́ bá rántí, May 29, èní ní 29th of May.
Ó pọ́dún kan.
Ọdún 2.
No, 2023, ó pọ́dún 2.
May 2023, May 29, 2023, mo wà níbi inauguration Tinubu.
Tinubu Square.
ní Eagle Square l'Abuja.
Mo wà ń bẹ̀.
Àní Ẹ lọ.
Sorry, a wà ń bẹ̀. Kí wọ́n sàlẹ̀ lọ represent.
Èwo jẹ́ ní kí wọ́n jẹ́ mọ́ tẹnu mọ́.
Ṣébí kí wọ́n rédíò lẹ lọ represent.
Ṣé bí tẹ́yìn bá talẹ̀ yín ṣe mọ́ dákọ̀ kí wọ́n jùlọ?
Ẹni ò táwọn bí ẹ ti ní kí n má gbogbo tó bá máa mú Ẹ ilé ẹ̀fẹ́.
Ẹjọ́ wa.
So eléyìí
Tó bá wọlé ẹ̀ ní kówó.
Babs Enterprise.
Babs Property nìyẹn.
Babs Property.
Sell land.
Eléyìí ẹ lọ represent wa.
Ọ̀dà yìí.
May 29, bẹ́ẹ̀ ni ẹ wà.
Ẹ rántí?
Ah, ah.
A wà ní Eagle Square l'Abuja by this time.
A wà Bẹ́ẹ̀ ni, mo like Yorùbá tẹ lò yẹn.
Èmi àtàwọn tá a jọ lónìí.
A wà náà lè ẹ ṣá àṣà wà ní.
Ṣe ẹ mo sọ fún ìgbà yẹn pé MC Olúọmọ ló fún wa níṣẹ́ yẹn?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ wá ní ṣe ha tẹ̀ ń pè ṣe yẹn?
Àánú ni.
Ṣe yóò ṣe á di ha mẹ́ni.
Ó dà, ẹ̀yẹ ẹ̀dá lọ. Ẹ̀dá lọ.
Ẹbí mo ti lọ, mo ti dé, èwo tá ní kí n dá lọ?
Ẹ̀dá lọ.
Kọ́ ní kí n dá lọ. Ṣébi tá a lọ tá a ti dé, ibi tí mo fẹ́ fà yọ̀ mẹ́ẹ̀ ni pé eré ni àwàdà ni, ọdún 2 ti pé báyìí.
Ọdún 2 ti pé o.
Bet Nàìjíríà ń pariwo pé látọdún 2, wọn lọ́jọ́ tí bàbá ti ṣẹ́jú mi ni Buhari fi kìnìún ọ̀hún bí ọ̀pá àṣẹ kékeré báyìí náà ni ló fi transfer power tó fún Tinubu jọ yẹn.
Ọ̀pá ni. Bẹ́ẹ̀ ni.
But ìtàwọn èèyàn sọ ni pé látọjọ́ yẹn ni ìnira ti wà Nàìjíríà, àtìgbà yẹn nìkan ti wọ́n sí i. Ẹ wo nígbà kan, DJ Babs.
Bàbá, mo wà pẹ̀lú yín.
A máa ń sọ̀rọ̀ pé níta bá lára ní Ghana níṣirò bíi 10 cedi tó jẹ́ ₦1,000 Nàìjíríà gbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
A lè ní àkíní ₦200 náà ta Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tí wọ́n Nàìjíríà ju Ghana lọ báyìí o. Mo rántí sẹ́fà owó Kútọ́nù tó yẹ pé tẹ́ ẹ bá ṣẹ́ owó Nàìjíríà sówó Kútọ́nù ní jọ̀hún, owó yẹn á pọ̀.
Owó Kútọ́nù.
Sẹ́fà tó kọjá díẹ̀, ó tó kọjá, owó wọn tó ju owó wa lọ.
Ó jù lọ ni.
Ọlọ́run má jẹ́ ká rí ìfàsẹ́yìn.
Àmín.
Àmín, àgbàdo ni.
Káṣá ni.
Mo ní tẹ́ ẹ kọ́ ṣe ha.
Àgbàdo.
Ẹ fẹ́ rò pé à ó ti wọlé already.
Kó yọ wá.
Ìtọ́ fẹ́ sọ nìyẹn pé à ìfàsẹ́yìn ti wọlé already.
Ọlọ́run yọ wá Ọlọ́run yọ wá ń bẹ̀, torí mo sọ fún yín lọ́jọ́ kìíní àná tẹ́ ń lọ pé aláàjì inauguration yìí, àmọ́.
Àmọ́ bàbá Tinubu tí wọ́n sọ nígbà yẹn, Àwọn ni wọ́n tẹ̀lé àwọn àdéhùn tí wọ́n ṣe.
Wọ́n ní ká lọ fọkàn balẹ̀.
Wọ́n ní ká fọkàn balẹ̀.
Àti lè sọ pé bàbá náà ò tí ì tẹ̀lé àdéhùn.
Ẹ wò mí, ṣe rí tẹ̀yẹ̀ bá jẹ ìyà ọjọ́ kan, ìyà ọjọ́ kan.
Bọ́ọ̀dún 10 ni.
Ṣe rí ìyà ọjọ́ kan, ẹ rò pé tí ń jìyà bọ́lá ju ọtí bí yín ni.
Ẹ ṣe rí.
Bọ́ọ̀dún 10 ni.
Ká tó wá sọ ìnira ọdún 2.
Alájọ rẹ, ọ̀rọ̀ ẹ ó dàbí ẹni tó ti ń lo mọ́tò fún tó ti ń lo mọ́tò gbogbo láti ẹ̀sọ́ gbogbo ayé ẹ̀ pé bóyá mọ́tò yẹn kọ̀ ra yọnu, kò wá sí mọ́tò tó máa lò, ó wá lọ wọ public transport lọ́jọ́ kan.
Kọ́kàn tí ẹ lò fóṣù kan, ẹ jẹ́ kó lò fóṣù kan. Bí ìgbà tó wà àtàsàrà ìlú jọ ń kọjá lọ bí ó ṣe
Ó máa dàbí ìwà rẹ pé aláàjì kó wá lọ́jọ́ àárọ̀ Monday, àwọn rò pé ṣé yà yìí ni máa jẹ láti Monday ní wọ Friday, wàhálà mi ní lọ fi ṣe àbí kí n máa sùn bí iṣẹ́ pé.
A máa kanra ni.
Ìgbà tí Jonathan wà lórí oyè tí wọ́n campaign ti Buhari, wọ́n ní iṣẹ́ pé bàbá eléyìí, wọ́n ní iṣẹ́ rí pé bọ́dì rẹ̀ kò jọ bọ́dì arúgbó òjọ̀ kan ni, wọ́n lélẹ́yìí ò lè dówó mọ̀.
Ṣé bàbá.
Pé à ṣé bàbá ó máa tún gbogbo ẹ̀ ṣe.
Gbà tó wọ́n rẹ̀ ṣe òkè tí ikún.
Buhari wọlé.
Òkè tí ikún.
Ẹ mọ̀ bígbà tí màálù bá ń gbọ́n etí báyìí.
Ó gé, wọ́n ti gé létí lọ ni.
Hello.
Ẹ lóru lápá bí o.
Hello ma.
Ẹ ló mọ o.
Pàṣẹ.